Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mà rè o. Bàbá onítọ́jú ènìyàn, ìyìn ògo ọpẹ́ mi mọ̀ rèé tí mo mú wá fún ọ. Jésù onítọ́jú ènìyàn, ògo ìyìn ọlá ní forúkọ rẹ̀. Ó ṣé bàbá, bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rè o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rè o. Ayérayé bàbá, mo mọ rírì rẹ láyé mi o. Fún ìtọ́jú ojoojúmọ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ o. Bí mo ṣe mọ̀ pé ìyìn ọlá fún wa fún ọ. Ògo ìyìn ọlá ni fún ọ bàbá o. Jésù agbẹjẹ́rò olùgbèjà mi o. Ògo ìyìn ọlá mi mọ̀ rè fún ọ o. Fún gbogbo oore ọ̀kan ọ̀jọ̀kan tó ṣe láyé mi lójoojúmọ́. Ìyìn ògo ni forúkọ rẹ. Ó ṣé bàbá rere o. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rè o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rè o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ayọ̀ àtàlàáfíà ni mo fi bẹ̀rẹ̀ rẹ̀. Ọjọ́ tó gbẹ̀yìn nínú àjò ọ̀sẹ̀ yìí mọ̀ rè, àánú ni mo rí gbà. Gbogbo ọjọ́ kọ̀ọ̀kan nínú ọ̀sẹ̀ yìí, agbára Ọlọ́run ní oore ọ̀fẹ́ àtàánú ni mo rí gbà tí mo fi ràrìn, tí mo fi ṣe rere nínú rẹ̀ nípa tèmi àti ìdílé mi o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ọba tó mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàlàáfíà, ó tún mú mi rí ìparí rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ó dá mi láre nínú ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú ọ̀sẹ̀ yìí nípa oore ọ̀fẹ́ àánú àtòjú rere rẹ̀ mọ́ ni o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi kí Jésù yìí o. Ẹ bá mi kan sára sí gbogbo ènìyàn pátá, pátápátá lákùsí ibi kankan o. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sára sí Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà, arúgbó, ọ̀dọ́, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, nígun mẹ́rin àgbálá ayé. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i. Kò jẹ́ kí n tó kó gbé sóko. Kò jẹ́ kí n tàjò gbé sájò. Kò jẹ́ kí wọ́n forí mi gbà pààrọ̀ lójú ara mi o. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i. Ẹ bá mi yìn Jésù yìí lógo. Ẹ bá mi kan sáárá sí i. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ bá mi kan sáárá sí i. Kò jẹ́ kí n tó kó gbé sóko. Kò jẹ́ kí n tàjò gbé sájò. Kò jẹ́ kí wọ́n forí mi gbà pààrọ̀ lójú ara mi o. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i. Òun lọba tó gbà mí là lọ́wọ́ àwọn ẹni ìkà, ènìyàn búburú pátápátá tí wọ́n dọdẹ ayé mi, tí wọ́n dọdẹ aya, ọmọ, iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ òòjọ́ ọjọ́ mi. Òun lọlọ́run àrà alágbára ńlá tó gbà mí pátápátá kúrò lọ́wọ́ wọn. Ó sọ mí dàṣẹ́gun lé wọn lórí o. Ó palẹ̀ wọn mọ́ kúrò lójú ọ̀nà mi o. Oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú ńlá ni mo rí gbà o. Ìbámọ́ sí ti Jésù yìí, kí ni bá mọ̀ wí? Kí ni èmi ìbá sọ? Ogun ayé gbogbo ìbá ti gbé mi mì tilétilé mi pátápátá o. Mo mọ̀re tí bàbá ṣe láyé mi ni mo ṣe gbóhùn sókè. Gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́, aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, nígun mẹ́rin àgbáláyé pátá gbogbo. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i o. Kò jẹ́ kí ohun tó kó gbé sóko. Kò jẹ́ kí ohun tàjò gbé sájò. Kò jẹ́ kí wọ́n forí mi gbà pààrọ̀ lójú ara mi o. Ẹ bá mi kí Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run o, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Gbogbo ìgbìmọ̀ yín lọ́run, gbogbo ìgbìmọ̀ yín láyé, gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Ọba àwọn ọba, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù yìí o. Alágbára láyé àti lọ́run ni ọ́ o. Jésù yìí o. Gbogbo agbára ọ̀run àtayé ló wà níkàáwọ́ rẹ o. Jésù yìí o. Ìwọ ta fún lórúkọ tó borí gbogbo orúkọ pátápátá ni mò ń ké sí o. Jésù yìí o. Ìwọ tó jẹ́ pé lórúkọ rẹ ní gbogbo eékún wólẹ̀ ni mò ń kí, ni mò ń kí o. Jésù yìí o. Ìwọ tó sọ gbogbo àwọn àyànfẹ́ jojúlówó ọmọ Ọlọ́run ni mò ń kí o. Jésù yìí o. Ìwọ tó sọ gbogbo àwọn àyànfẹ́ di ajogún Ọlọ́run padà pátápátá lèmi ń júbà Jésù yìí o. Ìwọ akiri sórí asórí kiri aláàánú jùlọ tí ń fàánú gbani pátápátá ni mò ń júbà tèmi ń kí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù yìí o, ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ o. Jésù yìí o, sára rẹ, ìbà rẹ ni mò ń ṣe bàbá rere. Jésù yìí o, mò ń yọ̀, mò ń gbé ọ ga nítorí ó tọ́ ó yẹ ọ́ o láti máa yìn nígbà gbogbo o. Jésù yìí o, ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù o, Jésù o, Jésù. Jésù o, Jésù o, Jésù. Olórúkọ àpèrire, Jésù o. Olórúkọ àpèrire, Jésù o. Àtúntì dé wá fi ara rẹ̀ hàn tí gbogbo agbára ọ̀run àtayé tó wà níkàáwọ́ rẹ̀ lónìí. Jésù o, Jésù. Jésù o, Jésù ọba ayérayé. Jésù o, Jésù ọba àwọn ọba. Jésù o, Jésù bá lágbára jùlọ. Jésù o, Jésù. Olórúkọ àpèdólógo Jésù o. Ìwọ ló lórúkọ àpèdólógo àgbáyé. Jésù o, wá darapọ̀ mọ́ wa, wá jẹ́rìí ìwà láàyè rẹ o. Jésù o, Jésù ọba títí láé. Jésù o, Jésù olùgbèjà òtítọ́. Jésù o, Jésù olórúkọ ńlá. Jésù o, Jésù Olórúkọ ìgbànilà Jésù o, Jésù, olórúkọ tí wò ní sàn. Jésù o, Jésù, olórúkọ àpèdọ́lọ́lá Jésù o, olórúkọ àpèdẹ́ni ìbùkún Jésù o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn rẹ̀ ní ayọ̀ àtàlàáfíà. Ọjọ́ kọ̀ọ̀kan nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó bùkún mi, ó dá mi láre, ó ṣe àṣepé tó ga tó lógo jù náà yìí bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, ayérayé bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. O, olórúkọ àpèrire Jésù Kristi, mo mọ̀ sọ wípé o ṣé. Ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí ni ìwọ lọba tó mú mi rí ní àtàlàáfíà, ìwọ ọba tó tún ṣe mí ní ògo láti lè jẹ́ alààyè ọkàn tó tún lè yàn tó tún lè gbóra nínú òpin ọ̀sẹ̀ yìí. Ìrìn àjò ọ̀sẹ̀ gbogbo láti bẹ̀rẹ̀ tí dé ojú ọjọ́ tòní, ìwọ lọba tó gba gbogbo ògo, ìwọ lọba tó jẹ́rìí wà láàyè rẹ, àní ìwọ bùkún mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀. Ní ọjọ́ kọ̀ọ̀kan, àní ìwọ mú mi rí oore ọ̀fẹ́, àánú àtọ́jú rẹ. Mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijù, gba ọpẹ́ àti ìyìn mi. Mẹ́ta nínú ọ̀kan, ògo ni fún orúkọ rẹ. O ṣé o, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Àní fún ìrìn àjò ọ̀sẹ̀ tí wọ́n mú mi rí àrí àtàyege nínú rẹ̀. Ọjọ́ tó tún gbẹ̀yìn nínú rẹ̀ nínú orúkọ Jésù Kristi, agbára rẹ tún ni. Èyí tó tún mú mi tẹ̀síwájú nínú rẹ̀, èyí tó tún mú mi rí àní ọjọ́ tó tún gbẹ̀yìn nínú rẹ̀, èyí jẹ́ pé wọ́n sì tún tẹ̀síwájú láti mọ bùkún mi, láti mọ gbé mi ró, láti mọ ṣe tèmi ní rere. Ẹ̀mí àwọn Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Fún ọ̀sẹ̀ tuntun mẹ́ta tún wọ̀ tó pẹ̀lú agbára tó fi ń jọ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Jésù ti gbogbo agbára tó fi tó wà ní ìkáwọ́ rẹ̀ ni, èyí tó fi jọ́ lórúkọ àpèrire ni, orúkọ àpèrire àdó, àní òtún wọ̀ mi mọ̀ tún wọ̀ lọ́sẹ̀ tún mi lọ nípa ìrànlọ́wọ́ àtìlẹ́yìn tí wọ́n ti ṣáájú mi lọ sínú rẹ̀ láti lọ mọ ṣeré, láti lọ mọ rógùn, láti lọ mọ gbilẹ̀. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ ẹ̀mí mímọ́ fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà tí wọ́n tún ṣe ní ọ̀tun nínú ọjọ́ tòní, àìdídúró tí wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n ti ṣe nínú iṣẹ́, nínú orin àti ìyìn, èyí tí wọ́n tún ṣe nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, èyí tí wọ́n tún ṣe nínú àwọn onírúurú àdúrà. Ògo, ògo, ògo ni forúkọ rẹ. Títí ayé ìbí ọmọ yìí tí mo gbórúkọ ga, ó ṣe ọba àwọn ọba, mímọ́ ìyẹ̀wù, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 1, a kà ẹsẹ̀ 18 dé 21. Kọ́ríńtì àkọ́kọ́ orí 1 ẹsẹ̀ 18 dé 21 rẹ̀. Nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ó ṣègbé, ṣùgbọ́n sí àwa tí a gbàlà, agbára Ọlọ́run ni. Nítorí tí a kọ pé, èmi yóò pa ọgbọ́n àwọn ọlọ́gbọ́n run, èmi yóò sì sọ òye àwọn olóye di asán. Ọlọ́gbọ́n náà ha dà? Akọ̀wé náà ha dà? Òjìyàn ayé yìí náà ha dà? Ọlọ́run kò ha ti sọ ọgbọ́n ayé di wèrè? Nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bí ayé kò ti mọ̀ ọ́n nítorí ọgbọ́n, ó wu Ọlọ́run nípa wèrè ìwàásù láti gba àwọn tí ó gbàgbọ́ là. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí tó ní jẹ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Èmi ò ṣe dá dúró mọ́. Ọlọ́run àwọn ọmọ ogun ti gbà mí ní orúkọ ti Jésù. Ẹ kúrò lọ́nà mi, ẹ wọgbó lọ tàbí ẹ lọ kú dànù. Èmi ò ṣe dá dúró mọ́. Ọlọ́run àwọn ọmọ ogun ó ti gbà mí pátápátá láì kù síbi kankan ní orúkọ ti Jésù Kristi. Ẹ wọgbó lọ láti lọ ṣègbé àbí ẹ lọ kú dànù, àti ẹ̀yà àti gbogbo ọ̀nà àti gbogbo agbára pátá, gbogbo pátá. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, Ọlọ́run ti gba ìwọ náà kúrò lọ́gbó tí ń jẹ́ ogun yòówù kó wù kó jẹ́ tó pera ẹ̀ ní adánidúró, afàkókò ẹni ṣòfò, àní afojú ẹni ṣòfò, àbí apọ́nilójú, àbí afiniṣẹlẹ́yà. So fún èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa, ibi yòówù kó wù ká lè wà, kò sí ìdíwọ́, ìdènà àbí ìdádúró fún ẹnì kọ̀ọ̀kan wa mọ́ láti mọ ṣe rere, láti mọ fọ̀ lógo, láti mọ tayọ àti láti mọ ṣàṣeyọrí ayọ̀, láti mọ gba ire àti ìbùkún gbogbo, gbogbo tó lè mọ, gbogbo tó ń jẹ́ agbára àbí ìdíwọ́ ìdènà gbogbo pátá, ilẹ̀ ó ti lanu, ó ti gbé gbogbo wọn mì. Gbogbo wọn, wọ́n ti di èrò inú igbó. Nítorí pé kíni? Nítorí pé kíni? Àwọn wọ̀nyí wọ́n jẹ́ aṣiwèrè ènìyàn, ṣùgbọ́n táwọn rí àwọn gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n. So Ọlọ́run ti fi àjùlọ rẹ̀ hàn fún wọn nípa wípé kíni? Wípé òun nìkan ni Ọlọ́run, òun nìkan ni alágbára, òun nìkan lẹni tó tó gbani lágbàtàn. So wèrè owó Ọlọ́run alààyè Ó sì ju ọlọ́gbọ́n ayé yìí lọ lọ́nà àìmọye èyí tí kò lóǹkà, tí kò sì lẹ́gbẹ́. Ló jẹ́ kó sọ nínú ìwé Kọ́ríńtì kìíní wípé kí ni? Nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébù sí àwọn tí ó ṣègbé, ṣùgbọ́n sí àwọn tí a gbàlà, agbára Ọlọ́run ni. Àwọn wo ni àwọn tí wọ́n ṣègbé tí ọ̀rọ̀ àgbélébù jẹ́ wèrè fún? Ìyẹn àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, àbí àwọn tí wọ́n yan ibi láàyò, tí wọ́n sọ pé kí ni, àwọn ò ṣetán láti ṣe rere, láti ṣe ohun tó dára, bí kò ṣe pé ohun tó jẹ́ búburú. Ìyẹn àwọn tí wọ́n sọ pé kí ni, yálà èmi àbí ìwọ àbí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ pé kó má ṣe tayọ, ṣùgbọ́n kó máa jẹ́ ẹni tí yóò mọ̀ ráre, àbí tí àwọn tí wọ́n máa ń ba ayé ènìyàn jẹ́, àwọn tí wọ́n máa ń lúgọ láti fẹ̀mí ènìyàn ṣòfò, àbí láti mọ sọ ayé tí ń rùn pa, ayé tí ń léere ṣùgbọ́n tí kò fìgbà kan bá, àwọn yẹn nìyẹn. Ní ọ̀rọ̀ àgbélébùú ní ó ṣe kí ni, ó sọ ọ̀rọ̀ àgbélébù di wèrè fún wọn. So àwọn ni ọ̀rọ̀ àgbélébù jẹ́ wèrè fún, tí wọ́n sì jẹ́ ẹni ègbé. Ṣùgbọ́n fún gbogbo ẹni tí tá a pè lẹ́ni ìgbàlà, ṣùgbọ́n fún àwọn tí a pè lẹ́ni ìgbàlà ní ó jẹ́ agbára fún, ìyẹn àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n fi ìrètí wọn sínú Ọlọ́run, tí wọ́n sì wojú Ọlọ́run gbọ́, tí wọ́n sì gbà pé kí ni, lẹ́yìn Ọlọ́run kò sí ẹnìkan tó lè gbàlà, ìyẹn àwọn tọ́lọ́run dá láre. Èyí tí ọ̀rọ̀ àgbélébùú jẹ́ ìgbàlà fún gbogbo irú àwọn ẹni bẹ́ẹ̀, nítorí pé kí ni, wọ́n gba Ọlọ́run gbọ́, wọ́n sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, wọ́n wá gbẹ́kẹ̀lé, wọ́n á rìn nínú ìfẹ́ rẹ̀, wọ́n rìn nínú àṣẹ rẹ̀. So fún ìdí èyí, ó di dandan kí ọ̀rọ̀ àgbélébù kó máa ṣiṣẹ́ ìgbàlà nínú ayé wọn. Nítorí pé kí ni, Ọlọ́run ni ẹni tí ó ń gbanilà tó ń ṣàṣepé. Ọlọ́run ló sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo tí ṣe Jésù Kristi láti kú lórí àgbélébù, láti ṣe ìrúbọ àtìtù àní fún ìgbàlà gbogbo ènìyàn pátápátá. Ṣùgbọ́n fún gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun ò ṣetán láti yí padà kúrò nínú tiẹ̀ tí ṣe ibi, nínú ìwà búburú gbogbo, ẹ pé kí ni, ọ̀rọ̀ àgbélébù yẹn, ìpẹ́ pé ìparun àti ìpalára àti ègbé ni ó já sí fún gbogbo àwọn ènìyàn. Ṣùgbọ́n fún gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ ní Ọlọ́run, tí wọ́n yí padà kúrò nínú ìwà búburú àti ibi àti tiwọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí rìn nínú ìfẹ́ Ọlọ́run, ìgbàlà ni ó já sí. So fún èmi àti ẹ, ìyẹn pé ọ̀rọ̀ àgbélébù ó jẹ́ ìgbàlà fún wa, ó jẹ́ agbára fún wa láti mú wa borí gbogbo tí ń ṣe ibi gbogbo, gbogbo tí wọ́n, gbogbo tí ń ṣe gbogbo àwọn ìkà ènìyàn, àwọn ènìyàn búburú gbogbo. Fún ìdí èyí, èmi àti ẹ a di aṣẹ́gun ju aṣẹ́gun lọ, nítorí pé kí ni, Ọlọ́run ní agbára tiwa nípasẹ̀ àgbélébù, ọ̀rọ̀ àgbélébù èyí tí Jésù Kristi tó tún lọ fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù lórí rẹ̀. Síwájú, nítorí a kọ pé, èmi yóò pa ọgbọ́n àwọn ọlọ́gbọ́n run, èmi yóò sì sọ òye àwọn olóye di asán. So gbogbo àwọn wọ̀nyí tá a pè ní èèyàn búburú tí wọ́n ń lépa ibi, tí wọ́n ò ìgbà kan lépa rere, tí wọ́n ń wá ìbàjẹ́ ọmọnìkejì, tí wọ́n ò fìgbà kan wá àlàáfíà ọmọ ẹnìkejì, àwọn wọ̀nyí, àwọn aláìlọ́gbọ́n, àwọn aláìlóye, àwọn ẹni, àwọn òmùgọ̀, àwọn dìndìnrìn, àwọn aṣiwèrè ni wọ́n. Ṣùgbọ́n lọ́dọ̀ titi wọn, wọ́n jẹ́ ọlọ́gbọ́n. So Ọlọ́run ti fi àjùlọ hàn wọ́n lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ ayé rẹ, wípé kí ni, aṣiwèrè ni wọ́n, wọn kì í ṣe ọlọ́gbọ́n. So ó ti sọ gbogbo ọgbọ́n wọn, ìmọ̀ àti tí wọ́n ti sọ dasán. Èyí tó fi jẹ́ pé kí ni, wọ́n nípa ète àti ìmọ̀ wọn gangan làwọn gẹ́gẹ́ ti ń parun. Ìdí tó fi jẹ́ pé kí ni, kòtò táwọn gẹ́gẹ́ gbẹ́ fúnra wọn, wọ́n ṣe kí ni, wọ́n jìn sínú rẹ̀. Ìdí tó fi jẹ́ pé kí ni, gbogbo iṣẹ́ ibi tí wọ́n ń ṣe, orí ara wọn ní ṣe kí ni, ní yí lé lórí ní ojoojúmọ́. Nítorí pé kí ni, gbogbo ohun tí wọ́n ṣe báyìí, Ọlọ́run dàrú mọ́ wọn lójú, ń wá mú kí ibi tí wọ́n ṣe yẹn kó padà mọ́ yí lé àwọn gangan lé lórí fúnra ara wọn. So fún ìdí èyí, èmi àti ẹ a ti jẹ́ titi Ọlọ́run. Ọlọ́run ti gbà wá pátápátá. Kò sí ìfòyà àbí ìjìyà kankan mọ́, kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan fún ẹnì kankan mọ́ láti mọ̀ ṣeré. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ọlọ́gbọ́n, tí wọ́n sọ pé àwọn ní ète àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti mọ̀ fi irọ́ gbòòtọ́ lẹ́nu rẹ, láti mọ̀ fi fogun jayé wa ni. Gbogbo wọn pátá wọ́n ṣe kí ni o, wọ́n ti di ẹni tí ń fọwọ́ ara ṣe rẹ̀, tí wọ́n ti di ẹni ègbé àti ẹni parun. Nítorí pé kí ni, gbogbo wọn pátá lọ́lọ́run ti sọ ọgbọ́n wọn di wèrè fún wọn. Ó ti sọ gbogbo ẹ̀ dasán. Ọlọ́gbọ́n náà ha dà, akọ̀wé náà ha dà, òjìyàn ayé yìí náà ha dà? Ọlọ́run kò ha ti sọ ọgbọ́n ayé di wèrè fún wọn? Nítorí pé nínú ọgbọ́n Ọlọ́run, níwọ̀n bí ayé kò ti mọ̀ nítorí ọgbọ́n, ó wu Ọlọ́run nípa wèrè ìwàásù láti gba àwọn tí ó gbàgbọ́ là. Èmi àti ẹ, ìdùnnú Ọlọ́run láti gbẹ ẹnì kọ̀ọ̀kan wa là. Nítorí pé kí ni, a gbẹ́kẹ̀lé. Nítorí pé kí ni, mo gbẹ́kẹ̀lé. Nítorí pé kí ni, o gbẹ́kẹ̀lé. Nítorí pé o gbàgbọ́, o sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Gbígbàgbọ́ tó gbàgbọ́, gbígbẹ́kẹ̀lé tó gbẹ́kẹ̀lé, gbígbọ́ ọ̀rọ̀ tí tó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, èyí tó sì ń gbé nínú, tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, tó ń rí nínú àṣẹ rẹ̀, tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, èyí tó fi ń ké pè ní ọ̀sán àti ní òru láti mọ̀, èyí tó fi ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ ní ọ̀sán àti ní òru láti mẹ́sàn rẹ̀ tó ń pamọ́ ni. Òun ló sọ èmi àti ẹ dẹni tó kí ni, tọ́lọ́run gbàlà nígbà gbogbo. Òun ló sọ èmi àti ẹ dẹni tó kí ni, tọ́lọ́run dá láre nígbà gbogbo.
Èmi ọ̀hún lọ́sọ̀ èmi àti ẹni tọ́lọ̀ sí kíni tọ́lọ̀ gbélékè tó sì mú borí gbogbo tí ń ṣe ìmọ̀ bíi ètè bu nígbà gbogbo. So fún ìdí èyí, èmi àti ẹ, ohun tó kù wá kù ni pé kíni ká mọ yọ̀, ká sì mọ dúpẹ́, ká sì mọ yọ̀ lógo nígbà gbogbo. Nítorí pé kíni bá a ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, ẹnì kọ̀ọ̀kan wa à ń tẹ̀síwájú nínú ògo, à ń tẹ̀síwájú nínú ìgbéga, à ń tẹ̀síwájú nínú àṣeyọrí, à ń tẹ̀síwájú nínú gbogbo tí ń ṣe orere, èyí tí ẹ pé kíni ẹnikẹ́ni ò tún sí mọ́ láti lè ṣe ìdíwọ́, ìdènà àbí ìtakò láti lè sọ pé kí a mọ̀ sí fọ̀hún nínú ògo àbí ká mọ̀ sí ayọ̀ ọ. Kò sí agbára àbí ẹnìkan tó tún lè sọ pé kíni òun ó tún mú ẹnikẹ́ni wa wá sílẹ̀ mọ́ láti mọ ní láti inú ògo wọ́n jẹ́ ní ilẹ̀lẹ̀, kò sí mọ́. Nítorí pé kíni Ọlọ́run òun la gba lágbàtàn tó ti gba ẹnì kọ̀ọ̀kan wa nípa ìfẹ́ rẹ̀ tí kò lẹ́gbẹ́, tí kò nídùú, tí kò nákàwé, tí kò náfijọ, ìtẹ́nikẹ́ni kò lè ṣe kíni, kò lè ṣàkàwé rẹ̀. Ìfẹ́ tó ga lọ́ọ̀ fi gbèmí àti ẹ. Ìtorí ìfẹ́ tó ga tó fi gbèmí àti ẹ yìí, ìdí tó fi jẹ́ pé kíni èmi àti ẹ ó ń kọ sí wa pé ká má ṣe dàbí àwọn tí a pè ní àwèrè ènìyàn, àwọn òmùgọ̀ ènìyàn, àwọn dìdìrì ènìyàn, èyí tá a sọ tá a fi tọ́lọ̀ ń béèrè wípé kíni ibo ni wọ́n wà, ọlọ́gbọ́n náà dà, àwọn olóye náà dà, òjìyàn náà dà, àwọn tí wọ́n mọ̀ jiyàn jiyàn tí ò nítumọ̀ láti fi àkókò èèyàn ṣòfò, láti fi ọjọ́ orí èèyàn ṣòfò, láti mọ dààmú èèyàn, láti mọ ba ayé ènìyàn jẹ́, àwọn afirọ́gbò tọ́lẹ́nu èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọba ni káwọn bá dàbí ọ̀kan lára àwọn wọ̀nyí. Ọ̀gbìtá ohun tí mo nílò, ohun tó nílò láti mọ ṣe, òun láti mọ tẹ̀síwájú nínú òfin Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wa, ìtọ́lọ́run tí àtúrò wa ní pé kí ni ká tó mọ wá ojú òun Ọlọ́run alààyè, ká tó mọ gbẹ́kẹ̀lé òun alààyè nípòkípò tá a bá lè wà nínú ohunkóhun tá a bá ṣe, ká jẹ́ kóun kọ́ mọ jẹ́ àṣìwájú wa àti àkànyìn wa. Nítorí pé kí ni òun nìkan ṣoṣo lẹni tó mọ àṣírí ohun gbogbo, òun nìkan ṣoṣo ló mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, òun nìkan ṣoṣo ló mọ ìgbésẹ̀ tó kàn fún ẹnì kọ̀ọ̀kan wa láti gbé, òun nìkan ṣoṣo ló sì kí ni o ló sì lè mú wa já sí gbangba, òun nìkan ṣoṣo àìlótú lè mọ mú wa borí nígbà gbogbo. Kò sí bí àwọn ogun yẹn sì lè pọ̀ tó, kò sí bí àwọn ogun yẹn sì lágbára tó, òun nìkan ṣoṣo ló lágbára sí kí ni o láti mọ gbé wa lékè wọn. Sọ nígbà tá a sọ pé kí ni kí gbogbo àwọn ẹni tí àwọn agbára àti ẹnikẹ́ni àti ẹ̀mí òwú kò wù kọjẹ́ àdìkọ́ lọ kú dànù, kọ́ lọ wọ kọ́ wọ gbó lọ, kọ́ lọ ṣègbè nínú igbó. Gbọ́ mi, kì í ṣe ọ̀rọ̀ rẹ̀ yìí nìkan, ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run, òun ni Ọlọ́run lò láti mú kí èyí kọ́ wá sí ìmúṣẹ. Ìjẹ́ gbogbo wọn, wọ́n sì lọ ṣègbè sínú gbogbo jẹ́ kí wọ́n ti ń ṣègbè lọ, wọ́n sì ti ń parun. Èyí tó yẹ kókó ó tún kú dànù lójijì. Ṣùgbọ́n tí wọ́n náà bá kọ̀ tó bá láti mọ ìrìnnà òfin Ọlọ́run, tó bá jẹ́ tó jẹ́ kíni òun náà jẹ́ ọ̀kan, tó bá lọ jẹ́ ọ̀kan lára àwọn tí kíni tí ń lépa ọmọnìkejì níbi tí ń robi sọmọnìkejì, tí ń dìtọ̀ ọmọnìkejì, tí ń ṣèbàjẹ́ ọmọnìkejì, sọmọ pé kíni ìwọ náà ti wà lára àwọn tó yẹ kó ṣe kíni o, tó lọ sí ọlọ kó sóko parun nínú igbó, àbẹ́tẹ́ kó kú lójijì. So ìtàn kọ́sẹ́mi àti ẹni wípé kíni àwa gangan fúnra wa tá a pè ní ẹni ìgbàlà, èyí tó wu Ọlọ́run tó sì yẹ jẹ́ ìdùnnú láti gbẹ́ni kọ̀ọ̀kan wa kó lọ gbogbo tí ń ṣe ogun ègún èpè àti májèmá àti bíwá gbogbo nípa ikú àti àjíǹde àti ìrúbọ Jésù Kristi ni àwa gangan fúnra wa ká má ṣe jẹ́ ènìyàn búburú, kí má ṣe jẹ́ ènìyàn búburú, kí wọ́n náà kọ́ má ṣe jẹ́ ènìyàn búburú, kí má ṣe jẹ́ oníwà bàjẹ́, kí wọ́n náà kọ́ má ṣe jẹ́ oníwà bàjẹ́, ṣùgbọ́n kí àdúgbò wa ká jẹ́ ẹni àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn gbogbo. Ìtọ́sún dàbí rẹ̀ òun ni pé kí ni ká jẹ́ ni tó fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú gbogbo. Gbà yí pé kí ni Ọlọ́run nìkan ṣoṣo òun lọ́ba tó ní ògo, òun tó ní ìyìn. So ohun gbogbo tó bá ṣe, mọ̀ ṣe fún ògo àti ìlógo Ọlọ́run alààyè. Mọ̀ rántí wípé kí ni wíwà láàyè rẹ fún ògo Ọlọ́run ni, àìsíláyè rẹ fún ògo Ọlọ́run ni, dídọ́lá rẹ, dídi ọlọ́lá fún ògo Ọlọ́run ni, àìdọ́lọ́lá rẹ fún ògo Ọlọ́run ni. Ìtọ́ túmọ̀ sí pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ọpẹ́ àti ìyìn ó gbọ́dọ̀ mọ dá padà sọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ àti ìyìn mo gbọ́dọ̀ mọ dá padà sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé kí ni òun nìkan ló ní. Ẹnikẹ́ni gbọ́dọ̀ fi ìyìn àbí ọpẹ́ Ọlọ́run fún. Bẹ́ẹ̀ ni ìwọ náà, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fi ọpẹ́ àti ìyìn Ọlọ́run fún. Òun nìkan ṣoṣo ló tọ́ sí, òun nìkan ló yẹ láti mọ gbéga, láti mọ ìyìn. So fún ìdí èyí, ohun tọ́lọ́run retí lọ́dọ̀ wa kò jù báyìí lọ. Ó ń fi dá wa lójú pé kí ni kò tún sí agbára, kò tún sí ogun kan, kò tún sí ẹnikẹ́ni tó tún lè dìde ogun sáà, nítorí pé òun ti sọ gbogbo ọgbọ́n wọn, ìmọ̀ wọn, ète wọn, àrékérekè wọn, ó ti sọ dasán, ó ti sọ di wèrè fún wọn. Fún ìdí èyí, ó ti fi àjùlọ rẹ̀ hàn, a sì ti daṣọ tó daṣẹ́gun lọ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ẹ̀rí ló kù wá kù, ìtẹ́nì kọ̀ọ̀kan máa jẹ́ láí àti láíláí. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé. Èyí fún ìṣe pé tí wọ́n ti fún mi, ìjọ pé kí ni nípa agbára àti ìfẹ́ rẹ̀ tí kò dẹ̀gbẹ́ tó lójú wọn ni. Ó mú mi wọnú ìṣeré àti gbéga mi lọ pátápátá. Ó mú mi wọnú ògo lọ pátápátá.
Ìjẹ́ pé kí ni gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ búburú ní ìmọ̀ wọn, ète wọn, ọgbọ́n wọn, ó ti sọ́ di wèrè fún wọn. Wọ́n ti wọnú gbọ́dọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí parun. Òkú ó ti bẹ̀rẹ̀ sí ká gbọmọ kó lórí ara yìí fún mi, fún ìtorí ògo àti inú ògo rẹ̀. Bá wa gba ọpẹ́ àti mi, àdúrà pọ̀ dàda ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Òṣìṣẹ́ Ọlọ́run ayé rẹ̀, bọ́bọ́ mẹ̀mí mímọ́, fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga tó tóbi lọ tí wọ́n fi gbà pátá tó fi dá mi láre ni. Ìtọ́ jẹ́ pé kí ni àìní gbogbo ọ̀rọ̀ nínú ìfẹ́ rẹ̀ tó ga tó jọ àyè ó wù ọ́ wọ́ sí gbà pátá ọ̀sọ́ bí dátúndá ṣẹ́gun lọ omi wọnú ògo lọ, àyè bẹ̀ sí ṣeré, àyè bẹ̀ sí gbélé, bọ̀ bẹ̀ sí àyè bẹ̀ sí ṣàṣírí ayọ̀ ní gbogbo ọ̀nà nínú gbogbo ṣíṣe orí dáwà gbogbo àyè tí mo dáwọ́lẹ̀ àbí tí mo ní ní ìran gẹ́gẹ́ bí ìran àyè gẹ́gẹ́ bí èròǹgbà ní rere ní orúkọ Jésù Kristi. Ògo ni forúkọ rẹ fún gbogbo àwọn tí wọ́n pera ní èyí ẹbí ní búburú ní Sátánì kẹta agbára yòókù kò jẹ́ ni. Ìjẹ́ pé ìwọ ti sọ ìmọ̀ wọn, ète wọn àti ìkórajọpọ̀ wọn àti ìfọwọ́sowọ́pọ̀ wọn àti gbogbo ẹ̀tàn wọn, ó ti sọ dasán, ó ti sọ di wèrè fún wọn. Gbogbo ti bẹ̀rẹ̀ sí parun nínú igbó, wọ́n ti bẹ̀rẹ̀ sí wọ́n parun nínú igbó rere, àní wọ́n ti bẹ̀rẹ̀ sí dèrò gbódúgbò tí wọ́n lọ parun síbẹ̀. Àní wọ́n ikú ó ti bẹ̀rẹ̀ sí ká gbogbo wọn kó lórí àlẹ́ pátá fún òtòrí ògbà sí inú ògo rẹ̀ sẹ́. Ọmọ ṣé bàbá ìmọ̀ gba ọpẹ́ àti mi, òṣìṣẹ́ àtúbìjọ gba ọpẹ́ àti mi, ẹrù jẹ mo ní ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, títí èmi ọmọ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run, fún gbogbo tí ń ṣe àwọn ẹni bí àwọn ẹni búburú Sátánì àtàríkìrẹ́ ni èyí tí wọ́n palẹ̀ wọn kó lójú ọ̀nà mi pátápátá, láti jẹ́ pé kí àyè tó bọ̀ mọ́ gbà mí ju bó ṣe gbà mí lọ, ju ìwòye àti ìfojúsùn mi lọ, láti mọ fọ́ ònú ògo, láti mọ tanu ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ ṣe rere nínú ògo, láti mú kí gbogbo rẹ̀ kọ́ wá sí ìmúṣẹ fún mi. Ìjẹ́ pé kí ni ikú ó ti bẹ̀rẹ̀ sí palẹ̀ gbogbo àwọn ẹni bí ẹ mọ́ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àti gbogbo ọgbọ́n ìmọ̀ tí wọn ó ti di àtúntì di òfo, ó ti bẹ̀rẹ̀ sí pa àwọn gangan nípa àmì àti tí wọn bá gba ọpẹ́ àti èmi. Àdúrà pọ̀ dàda ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti èmi. Wọ́n bá alágbára lẹ́yìn àti ọmọ sọ wípé ó ṣe gba ọpẹ́ àti èmi fún gbogbo àìní àwọn ẹni bí ẹni búburú pápá. Ìjẹ́ pé wọ́n palẹ̀ wọn mọ́ kúrò lọ́jọ́ tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ìjẹ́ pé ọgbọ́n wọn, ìmọ̀ wọn, ète wọn àti òye wọn pápátá, ìwọ sọ di wèrè, òtítọ́ da sí, òtítọ́ da sọ fún wọn. Ìjẹ́ pé fún nípa ìmọ̀, nípa ìgbésẹ̀ mọ́ ibi gbogbo pátá, àní wọ́n wọ gbó lọ, wọ́n sì bẹ̀ sí ṣègbè níbẹ̀. Àní ikú ọbẹ̀ sí gbogbo kó ti bẹ̀rẹ̀ sí gbogbo kó lọ ẹ pátá kó lórúkọ Jésù Kristi. Àìnípa agbára rẹ àti àṣà tuntun ìbílẹ̀ pẹ̀lú ìfẹ́ tó dẹ̀gbẹ́ tó lójú wọn ni ìbí jẹ́ tó ta tó bẹ̀ ṣe rere, àìmọ̀ tó bẹ̀ sí pọ̀ rere ẹ̀dí ayé mi bọ́ níbo tí ń ṣe dààmú àti kúrò pátá gbogbo ìyíde nínú ògo, àìmọ̀ bẹ̀ sí ní gbòòrò, àìmọ̀ bẹ̀ sí gbìlẹ̀. Òṣìṣẹ́ bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ fún àdúrà tí obìnrin ayé mi, ìyìn forúkọ rẹ fún fẹ́ tí wọ́n fi gbà pátá, èyí tí wọ́n fi sọ mi dẹni ìgbàlà nínú ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ títí ìbí ọmọ tí mo gbòòrò. Òṣìṣẹ́ ọba àwọn ọba mímọ́ yẹn gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ọ̀nà mo yìn ọ́, mo sọ wípé ṣe títí èmi ó sì mọ̀ tí mo gbórúkọ rẹ ga. Èyí fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore gbogbo tí wọ́n ṣe fún mi, èyí tẹ́nikẹ́ni ò lè tì mọ́. Fún gbogbo ọ̀nà rẹ tí wọ́n là fún mi, tẹ́nikẹ́ni ò lè dí mọ́. Èyí fún gbogbo agbára àti ìjọba àti ẹbí yòówù kó wù kó lè jẹ́, àtẹni yòówù kó wù kó lè jẹ́, tó ń pera ní ayọ̀ náírà náírà, ìjẹ́ pé ìwọ ti mú wọn kí wọ́n dèrò inú igbó, àti tí wọ́n ti bẹ̀rẹ̀ ibi tí wọ́n ti gbé ṣègbè pátápátá láì kò síbi kankan, àti gbogbo àwọn níbi búburú, ìjẹ́ pé ikú ó ti bẹ̀rẹ̀ sí mú wọn kúrò lórí alààyè àti ilé àtúntò àti gbogbo agbára gbogbo. Olúwa, mo sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti mi. Àdúrà pẹ̀ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ìgbàlà, ìtẹ́ pé ìwọ gbà mí pátápátá ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, ìtẹ́ pé gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn rẹ̀ pátápátá gbogbo tí gbogbo apáta àní ó ti ṣí fún mi, ẹni tí ó sì tì kò sí mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀nà rẹ̀ ní gbígbà náà bùkún ọ̀nà ṣe gbogbo àní ó ti là fún mi, ẹni tí ó di kò sí mọ́, ti gbogbo agbára ní tó fi jọ́ Ọlọ́run gbogbo ògo sì bẹ̀ sí jẹ́ tìrẹ pátápátá. Àní gbogbo ajẹ́ pé àní ẹni bí ẹni búburú rẹ̀ Sátánì àtàríkà ìjọba òkun gba gbogbo pátá, àní tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run àní ó ti sọ wọ́n dèrò inú igbó nípa ìmọ̀ àti ète àwọn gangan, èyí tí wọ́n ti sọ di wèrè fún wọn, àní wọ́n ti ibi tí wọ́n ti lọ pa pátá láì kò síbi kankan, àní wọ́n sì sí run dànù, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣègbè dànù nínú igbó yẹn. Àní ikú ó ti bẹ̀rẹ̀ sí gbogbo kúrò lórí àyè, àní nípa ìbọn ibi ète gbogbo wọn gbogbo wọn tí wọ́n sọ di wèrè fún wọn. Ògo ní forúkọ bàbá mi mímọ́, èyí ní forúkọ àtóbi jùlọ. Àìmọ̀yẹ̀ mọ̀ dá mo sọ wípé ṣe, mo dá gbogbo padà, mo sọ wípé ṣe, mo dá gbogbo padà sọ mo sọ wípé ṣe, ìtorí pé àní gbogbo ilẹ̀kùn orí, gbogbo ilẹ̀kùn, gbogbo ilẹ̀kùn wọn, àní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà ayọ̀, ọ̀nà àfọ̀nà gbogbo tí wọ́n ti ṣí, tí wọ́n ti là fún mi ni, àní kò tún jẹ́ títì, kò tún jẹ́ títì mọ́ láì àti láíláí. Àgbà bí ẹnikẹ́ni kan kò sí láti lè tì mí láì àti láíláí. Nígbà gbogbo yóò mọ̀ sí, yóò sì mọ̀ làṣọ àti wá lọ, ètè bí ó sì mọ̀ pọ̀ ní ìbùkún àti gbé àṣírí àṣírí nígbà gbogbo ní ọ̀tún rere. Mo ṣe bàbá, o ṣe ọmọ, o ṣe ọmọ àjùlọ gba ọpẹ́. Olúwa gba ìmí títà ìbọn wọ̀nyí mọ̀ yín kọ́ lógo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run ayérayé fún Ògo tó ga tó tayọ jùlọ, èyí tó búyọ nínú ayé mi nípa agbára rẹ̀. Èyí fún gbogbo àní ọ̀nà èyí tí wọ́n ṣí fún mi tọ́lá fún mi, èyí tí mo fi jẹ́ ẹni tó ń fọ̀ ní ògo, tí mo jẹ́ ẹni tó ń gbilẹ̀ ní ògo, tí mo jẹ́ ẹni tó ń ṣeré, ìjẹ́ pé gbogbo rere mi ó fi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi, ìjẹ́ pé láì àti láíláí àní kì yóò ṣe ohun kan tí ó tún ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró mọ́ láti mọ mi láti rí pé kí n má ṣe gbilẹ̀, kí n má ṣe gbòòrò ní ògo mọ́, àbí kí àwọn ẹni kọ́ mọ́ sí wá sí ìmúṣẹ mọ́. Bàbá, mo sọ wípé o ṣe ètò pé gbogbo ẹni, gbogbo ènìyàn, gbogbo ẹ̀mí, gbogbo ohunkóhun yóò tó lè mọ ṣe ìdíwọ́ àdènà pátá, gbogbo ènìyàn ó ti di òkú pátákó lójú ọ̀rọ̀ mi. Àní ó tún pa àwọn ibi tí wọ́n kù sí ikú, ó tún palẹ̀ wọn mọ́ lọ títí. Àní gbogbo wọn, àní wọ́n ti wọ́ rúgbó lọ, wọ́n sì ń ṣègbè níbẹ̀. Ògo ni forúkọ rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́, mo sọ wípé o ṣé. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́, mo júbà rẹ. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba. Èyí fún títí bàtà agbára inú ayé mi, èyí fún ògo láti wà nínú ayé mi, èyí fún títóbi rẹ nínú ayé mi. Èyí tó pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, àní mo jẹ́ ẹni tó ń gbilẹ̀, tó ń gbòòrò, tó ń fọ̀ nínú ògo pátápátá. Mo jẹ́ tí gbogbo rẹ̀ pátá ó wá ṣèmúṣẹ. Èmi ò tún dá mi, mi ò tún ráwọn rere kankan mọ́. Gbogbo rere mi ó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi nípa agbára àṣẹ rẹ̀. Àyè nínú ògo tó ga tó lè bọ́ tó lójú wọn. Àyè ilẹ̀kùn ògo pátá ó ṣí pátá ní gbogbo. Àní mo jẹ́ ẹni tó tayọ, àní mo jẹ́ ẹni tó ń gbilẹ̀, mo jẹ́ ẹni tó rògòrò, mo jẹ́ ẹni tó ń ṣeré lọ́pọ̀lọpọ̀ nípa agbára àṣẹ rẹ̀. Àní gbogbo iṣẹ́ rẹ̀ pátá, àní pẹ̀lú àyàtọ̀ àti pẹ̀lú agbára tó ga jùlọ, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Gbogbo ògo sì jẹ́ tiwọn. Ayé àbá, mo sọ wípé o ṣé. Àtọ́bìjì, mo sọ wípé o ṣé. Olóòfẹ́, mo sọ wípé o ṣé. Èyí pé kò tún sí agbára àbíjọ àbí ẹnikẹ́ni àbí ohunkóhun kan tó tún lè ṣe ìdíwọ́ àbíjà àbíjà fún mi láti lè já mi bọ́ mọ́, àbí láti lè mọ ìdí mi lọ, àbí láti mọ ìdí mi lọ pé kémi kí n mọ̀ ṣe gbòòrò ní ògo mọ́, àbí kí n mọ̀ ṣe gbèrè ní ògo, kí rẹ̀ kó mọ̀ ṣe àmúṣe mọ́. O ṣé bàbá ẹ̀mọ́ tó pé gbogbo agbára àti gbogbo ẹ̀mí yóò kó jẹ́, àti gbogbo ẹni yóò kó tó lè ṣe yìí pátá, àti wọ́n ti fi kú palẹ̀ mọ́ kó láyé síwájú òsì tẹ̀síwájú láti mọ̀ mú kó sì tún tẹ̀síwájú láti mọ̀ pa wọn lọ. Àti gbogbo ti di èrò ọdún gbóréré ìjẹ́ pé kéde àti wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣègbè nínú rẹ̀ tí gbogbo agbára àti máa ti wọn pátá, ètò pé wọ́n ti fi àjùlọ rẹ̀ hàn nígbà tí sọ gbogbo ọgbọ́n àti ìgbà tí wọ́n di wèrè fún wọn, nígbà tí gbogbo ti sọ àní agbára wọn dasán tó fún wọn. Olúwa ọmọ ṣé Ọlọ́run lógo jùlọ, mo yìn ọ́ tó pé ti gbogbo agbára tó fi jọ lọ, àní èmi jẹ́ tó ń gbòòrò, tó ń gbilẹ̀, tó ń ta inú ògo, àti tó ń ṣeré, tó sì ń lékèsà. Mo jẹ́ tí gbogbo rẹ̀ ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi nípa agbára tàṣẹ. Àní gbogbo rẹ̀ ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi ní àdìtú àṣẹgun ní òpè ológo tó ga pẹ̀lú ẹgbẹ́ ológo tí kò dẹ̀gbẹ́ tí kò lójú wọn. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, ìyìn ògo láti pẹ̀ fọwọ́ pàtó kò ní fún tẹ̀mí náà gbọ́ ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún Ọlọ́run ìyanu, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀ mo béèrè fún bàbá, ṣàánú fún mi. Ìyá síjú àánú rẹ̀ wò mí, oore ọ̀fẹ́ rẹ̀ gbà mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ní gbogbo orúkọ Jésù mi nù, dárí gbogbo àṣírí mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́, nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú rẹ̀, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo iṣẹ́ àṣírí mi jì mí, sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́. Nípa agbára rẹ̀, nípa oore ọ̀fẹ́, bàbá, dáríjì mi, Olúwa, sọ mi di mímọ́. Dáríjì mi, Olúwa, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ́ bàbá, ní orúkọ Jésù Kristi, bàbá, dáríjì mi. Àní àwáwí kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ̀ ju pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi mímọ́. Àní bóyá láti ojú bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Nítorí ògo àti nígbà bàbá, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi nù, bàbá, sọ mi di mímọ́. Ògo ìràkóso bàjẹ́ gbogbo ìṣètò náà yé mi, bàbá, dáríjì mi, sọ mi di mímọ́. O ṣé bàbá, tó pé ìtìrí bẹ́ẹ̀ tó pé ògo sì jẹ́ tiwọn lẹ́mí wọ́n ti sá mi di mímọ́ náà dùn rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó ọ̀sẹ̀ mìíràn la tún jáde nínú ẹ̀ tá a tún wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ ni. Ó di dandan kí ayé rẹ, ayé mi, ayé ẹnìkọ̀ọ̀kan wa kó máa jẹ́ mímọ́ ní ọ̀tun lójoojúmọ́ ju tàtẹ̀yìnwá lọ. Ó di dandan kí ayé ẹnìkọ̀ọ̀kan wa kó tó mọ fi ẹwà àtògo hàn ju bó ṣe fi hàn lọ. Ó di dandan kí ayé ẹnìkọ̀ọ̀kan wa kó tó mọ jẹ́, kó tó mọ kún fún agbára Ọlọ́run ní ọ̀tun àtiwá lọ. Ó di dandan kí ayé ẹnìkọ̀ọ̀kan wa kó túbọ̀ mọ mú kíni, kó túbọ̀ mọ mú kí ẹwà Ọlọ́run, ògo Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run kó túbọ̀ mọ jẹ́ rírí nínú ayé wa ju tàtẹ̀yìnwá lọ. Èyí tó fi yẹ kó fi ìtara àti ọkàn kan àtinú kan tí gbogbo agbára tí ń bẹ nínú rẹ̀ fi ké pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ mímọ́ ní ẹ̀jẹ̀ tí kò nábà, tí kò lábà, tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti tuntun. Ìjẹ́ pé kò sí ìrúbọ àti tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Èyí tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni tó gbé májẹ̀mú dìde àìtuntun, èyí tí ọba gbogbo májẹ̀mú àti kò sí májẹ̀mú tó lè borí rẹ̀ mọ́ ni láti mọ mú kí ayé rẹ̀, ayé mi, ayé nìkan kó tó mọ gbòòrò síwájú àti síwájú sí. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ayé rẹ̀ bàbá, àní gbogbo ojú ayé mi, Mo fẹ́ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alẹ́. Gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run. Gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ jẹ́ àwòkọ́ṣe rere fún ògo àti ògo ní gbogbo ọjọ́ ayé, ní gbogbo ọ̀nà. Ìdí mo ṣe ń béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, a máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi ní òrèdè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Pátápátá àyà kì í jẹ́ mímọ́, kì í sì mọ jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú fún Ọlọ́run alààyè. Gbogbo tí ń ṣe àìrí ẹ̀sùn àti àwọn àkọsílẹ̀ bíbú àdàgbò tá à ń kọ nípa tèmi, àti ẹni tí ń kọ́ ni o, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀, àti pẹ́pẹ́ àti ọ̀sà àti gbogbo akínwó di píparí láìsí àánú kankan. Àti gbogbo tí ń ṣe Sátánì àtàríkiri àti òbòkun àti agbára gbogbo yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, àìríbikíbi yòówù kó rà, ẹ̀yà ju tàtẹ̀wá lọ, kí wọ́n túbọ̀ há ju bó ṣe sá lọ, àti kí wọ́n túbọ̀ fún pa bó ṣe fún pa lọ sínú àhámọ́ wọn. Àní àǹfààní àti mí àti ní ìsinmi kọ́ mọ̀ sí tiwọn, ìrora àti kò lókà tí kò lè pé tiwọn kọ́ mọ̀ jẹ́ tiwọn. Ìjẹ́ pé láì àti láì wọn ò tẹ̀ ní rójú ara wọn débi pé wọ́n sọ pé wọ́n lè rí tèmi rò àbí rí tòun kóhun kan sí tèmi rò láti mọ̀ sọ pé àwọn ò tún dìde ogun àbí ìyọ̀lọ́ni kankan mọ́. Ibi gangan ni wà ní o, Olúwa, àìrígbọ́n fi gbogbo gbà wádìí mi kò sì mọ rídìí mi. Gbogbo ohunkóhun yòówù tí ó wà wà ní ayé mi tí ẹ bá ti ṣe ìfẹ́ wọ Ọlọ́run àti wọn lòdù sí ni, tí gbogbo mọ́ fa wọn tún dànù kúrò ní ayé mi, mọ́ fọ̀ dànù kúrò ní ayé mi, kó sì mọ jẹ́ jíjó run. Ọ̀kọ́kọ́ gbọ́dọ̀ kù ní ayé mi, ọ̀kọ́ gbọ́dọ̀ ti kọ́ra ní ayé mọ́. Ayé mi kó jẹ́ mímọ́ pátá fún ògo àti ògo rẹ ní gbogbo ọjọ́ ayé mi, kí jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ ìtọ́lágbá tó ga jù, tó tóbi, tó lẹ́gbẹ́ tó lòdì wọn, èyí tí kò ṣe já, tí kò ṣe bàjẹ́, tí kò lè dòbù láláyé dè fún ògo àti ògo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àwùjọ, agbègbè, orílẹ̀-èdè gbogbo onígun mẹ́rin àgbáyé, ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ ni o àti ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀, tẹ́sẹ̀ mi ò lè tẹ̀, fún ògo àti ògo rẹ láì àti láì nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ ni àìrí gbogbo nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run, àìjẹ́ kí túbọ̀ mọ rí àánú àti òrùfẹ́ gbà, ọ̀yá wá dá mi láre, kí túbọ̀ rí dá láre nígbà tí a ti wá lọ, kí túbọ̀ jẹ́ ìdá láre ju àti wá lọ ní gbogbo níwájú ènìyàn gbogbo, àìní ohun gbogbo tí nínú ohun gbogbo tí a máa ṣe ní àwùjọ gbogbo, ìjọba ọ̀run, àní kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́, kí má ṣe jẹ́ ẹni ta ní ìkẹyìn, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, àní kí má ṣe jẹ́ ẹni tí ń júwe ojú ọ̀nà ṣùgbọ́n tó nǹkan kò fìgbà kan kúrò ní ojú kan náà. Bàbá, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbé àti ìṣelógo rẹ àti àtọ̀nà rere àti tènìyàn gbogbo, kí tó wá rí gbàjọ àti wá lọ nínú ògo tó ga jọ kí ti mọ̀ fọ̀ nínú ògo tó lẹ́gbẹ́, àní kí ti mọ gbilẹ̀, kí ti mọ gbòòrò ojoojúmọ́. Ẹ̀rí ayé mi kó tó wá lógo tó ga tó tóbi yọ tó lẹ́gbẹ́ tó lòdì wọn ní ojoojúmọ́, kí mọ yọ tuntun, kí mọ fọhùn tuntun pẹ̀lú ògo tuntun, pẹ̀lú agbára tó fi hàn, pẹ̀lú àṣẹ ọ̀rọ̀ rẹ, ìrírí tó sọ sínú ọjọ́ tọjọ́ fi yọ tuntun lójoojúmọ́ láì múra kankan, láì sí ẹ̀bẹ̀ kankan nínú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún, ní ọ̀tun, ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, tí kò dẹ̀gbẹ́, tí kò dẹ̀gbẹ́, tí kò nákàwé, tí kò lábìjọ, tí kì í díbàjẹ́ láíláí ni. Ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun yìí tó gbé májẹ̀mú tuntun dìde ni, ìtọ́ba gbogbo májẹ̀mú tí kò sí májẹ̀mú tuntun lè borí mọ́ ni. Ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ ìrúbọ àtùtù tí kò tún sí ìrúbọ àtùtù mọ́ lẹ́yìn rẹ̀ ni. Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni a mọ̀ ṣe fún mi nínú rẹ̀ sí ẹ̀. Ní gbogbo ọjọ́ mi kí n máa jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, ohun àwòkọ́ṣe àti àpẹẹrẹ fún Ọlọ́run alààyè, àní ohun àmúyangàn fún Ọlọ́run nígbà gbogbo lọ́jọ́ gbogbo, láì àti láì ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nílẹ̀ Jésù aṣípọ̀ pàtàkì gbogbo agbára tó fi jọ Ọlọ́run náà, àní gbogbo tó rí mọ́ jẹ́ ẹ̀sùn àti àwọn àkọsílẹ̀ gbogbo tá à ń rí jọ nítorí tèmi ni, àní fún ibi, fún búburú ni. Ayérayé Bàbá tí bẹ̀rẹ̀ ọ̀run, ẹ̀yà gbogbo akódi píparẹ́, àti ẹni tí ń bẹ ní lọ́wọ́ ẹ̀ ni o, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, àti pẹ́pẹ́ àtúnṣe àti gbogbo agbára àti ilé àtọ̀run ya gbogbo kó di pípa tí gbogbo tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ìbọn kó túbọ̀ já sí pátá lórí ayé mi lórí gbogbo ìṣèjọba pátá ní orúkọ Jésù Kristi. Yípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa túbọ̀ ṣe fún mi tó dáadáa àti wá lọ ní gbogbo ọ̀nà. Àní Sátánì àtàrí kéré gàjọba òkun gbogbo gbogbo tí í ṣe agbára yòókù kò jẹ́, ẹ̀mí kò jẹ́, ẹni yòókù kò jẹ́, ibi yòókù kò lọ, àní kí wọ́n túbọ̀ fún pa bó ṣe fún pa lọ, àní kí wọ́n tó hà nínú ìgbèkùn bó ṣe fún lọ, àìtọ́ bẹ̀ débi pé kí ni, àní àwọn gógó wo lè rótò àwọn débi kí wọ́n sọ pé àwọn tẹ̀lé rántí bàbí rántí òun kò nǹkan sí mi láti kọ́ àwọn tẹ̀lé mọ gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ ibi kankan bọ́ lórí ọ̀rọ̀ ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sìn Káfárì ni. Mo tẹnumọ́ o Bàbá, àní gbogbo gbà lóòrèdóòrè, ọ̀yà àní wà mọ̀ sí wà mọ̀ wádìí ayé mi kò sì mọ rídìí mi, láì sí mẹ́ta mọ̀ wádìí mi kò sì mọ rídìí mi. Kí ni àwọn ohun náà èyí tí ò fògo fún ọ̀rọ̀ tí èyí ṣe fún ọ̀rọ̀ tí wọ́n dùn sí tó lè wà ní ayé mi, tí gbogbo ọ̀yà mọ̀ fọ àwọn tó dànù kò sì mọ̀ dáná sun wọn, àti tí gbogbo ọ̀yà mọ̀ fọ dànù kò sì mọ̀ dáná sun wọn, ọ̀kọ́ kò tó gbọ́dọ̀ kú ayé mi, ọgbọ́n kò tó padà tún ayé mi mọ́, tí ayé mi àkọ́jẹ́ mi pátá fún ògbà tí ní ògo rẹ̀ ṣe, àní láì àti láì ní gbogbo ojú ayé mi, ọ̀yà kì í jẹ́ ìmọ́lẹ̀ àní iyọ̀ èyí tó dára tó lágbára tó lògo tó tóbi tó lẹ́gbẹ́ tó lè dùn, èyí tí Tí kò lè kú láláì, èyí tí kò lè díbàjẹ́ láláì, èyí tí kò lè dòbú láláì, ìtẹ́ pé nígbà gbogbo yóò mọ̀ tó sí, yóò tún mọ̀ lágbára sí, yóò tún mọ̀ gbòòrò sí, yóò tún mọ̀ múlẹ̀ sí, yóò tún mọ̀ láàrin sí ju àtiwá lọ ní àní fún ògo àti ní ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwùjọ, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkàn gbogbo pátá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ibi tẹ́sẹ̀ mi tẹ̀ àbí tẹ́sẹ̀ mi ò lè tẹ̀. Ìjẹ́ pé o ẹ̀rí tó lógo jẹ́ yóò mọ̀ títà orí ọpẹ́ àyè ó sì mọ mi gbogbo àgbáyé fún ògo àti ní ògo rẹ̀ ṣe láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó ní ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, àìrí àti wá lọ, àìrí ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ àti oore láti mọ̀ dá mi láì àti wá lọ, jẹ́ kí n mẹ́ta àti wá kí tó mọ̀ pọ̀ ní dára àti wá lọ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, níwájú ènìyàn gbogbo, níbi gbogbo, ní gbogbo tí màá ṣe ti gbogbo àti òfin jọ́ lọ́rùn ènìyàn, àní kí má ṣe jẹ́ àní ẹni tí ó sọ ìjọba rẹ̀ náà, àní apèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, àjò ìjọ tìmọ̀ tí kì í kó lójọ náà, àní kí má ṣe jẹ́ níta ní ìkẹyìn, àní kí èmi kí n gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rẹ̀ ní ìkẹyìn ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó ní inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ, ojú rere, ìyọ́nú rẹ, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn, ọ̀nà rere àti tèmi gbogbo kí túmọ̀ rí gbà bó ṣe rí gbà lọ, àkí tó mọ̀ rí gbà ju àtiwá lọ, àkí tó mọ̀ rí gbà ju àtiwá lọ, àkí tó mọ̀ rí gbà ju àtiwá lọ ní gbogbo ọ̀nà, àní inú ògo tó ga jù ayé mi kò tó ọmọ fọ ní gbogbo ọ̀nà, àìnú ayé mi, inú ayé mi, ọjọ́ mi ní gbogbo àkójọ ọmọ fọ ní ògòjọ, àní bàbá lọ olóòrè ọba kí tó mọ̀ rí gbà bó ṣe rí gbà lọ, àní ẹ̀rí ayé mi kó tó wá lógo tó ga tó gbẹ tó ní ọjà àtiwá lọ, àní láti mọ gborúkọ, láti mọ gborúkọ títóbi lẹ́sẹ̀, láti mọ yorùkọ lógo ní orúkọ tí Jésù rẹ̀ sẹ̀, àní gbogbo gbà, àní ní ọ̀tún ní ọ̀tún, àní kí mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú ẹgbẹ́ga tuntun lójoojúmọ́, àti ibi àṣẹ àti ọ̀rọ̀ tí ọjọ́ mi àti gbogbo ṣe tí wọ́n bá dá gẹ́gẹ́ bí àṣẹ àtagbára rẹ nínú ọjọ́ ètò tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ ní orúkọ tí Jésù. Ẹ̀rí àìmí kó tó á lógo ju bó ṣe lógo lọ, àkíwò tó àmọ́ fọ̀ ní ògo ṣe fọ̀dọ̀ àyè tó bọ̀ rí ẹwà àtògbà tí bẹ̀rẹ̀ àyè bó ṣe àtọwọ́ agbára ìyanu ẹ̀yà ìjọ bí wọ́n ṣe rí lọ, ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀ ojú bó jẹ́ tirẹ̀ lọ. Èyí bọ́ mi ìwẹ̀ ní mọ̀tò rẹ̀ dórí ẹ̀ Jésù mo bèrè fún Olúwa ṣe wọ́n láti gba bó ṣe náà òṣì bàbá nítorí pé ìtìrẹ ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kọ́ iná ìmọ̀ Ọlọ́run kọ́nù mi lójijì ju tàtiwá lọ. Èyí dẹ́ ìmọ̀ ẹ̀yà mọ̀ jònú ayé mi ní ọ̀sán àtiwá lọ. Tí gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Tí gbogbo agbára tọ́lọ̀ fi ń jọ́ lọ́run ni. Iná ẹ̀mí mọ́ kọ́nù mi ju tàtiwá lọ. Mọ̀ jùlọ èmi tí gbogbo agbára tí kò ní gbẹ, tí kò ní domi, tí kò ní àkàwé lọ. Ní gbogbo ọ̀nà kí tó wá jẹ́ agbára àtiwá lọ ní Ọlọ́run alààyè, kí tó pọ̀ sí agbára àtiwá lọ ní Ọlọ́run alààyè. Ọ̀yá, àní nínú ohun gbogbo pátá, ọ̀yá kí mọ̀ tayọ. Níbi gbogbo yòókù wà kí mọ̀ tayọ, ní oríire gbogbo, ní ìgbéga gbogbo, ní ìbùkún gbogbo, àní kí mọ̀ tayọ pẹ̀lú ìrànlọ́wọ́ tó ga tó ní pé tó ní wọ́n ti ṣètò Ọlọ́run alààyè ni. Ìjẹ́ pé kí ni gbogbo agbára yòówù kó wù kó jẹ́, gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, ẹ̀mí yòówù kó jẹ́, tó a tún fẹ́ dìde ògo mìíràn báyìí, ìparun òjijì àdìọ́mọdé bá wọn láìsí àánú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ tí Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run kọ́ọ̀lù mi lódìdí, ẹ̀yà pọ̀ òjò tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódì wọn. Ẹ̀yà àyè tó wọ́n tó ní ẹ̀mí Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó ti ṣe tọ́lọ́run alààyè. Ẹ̀yà kọ́ọ̀lù mi àyè kò sí mọ̀ jù láìsí mẹ́ta rẹ̀, àti gbogbo agbára yàtọ̀ bẹ̀rẹ̀ káwọn Jésù, ẹ̀yà kọ́ọ̀lù mi kò sí mọ̀ jù láìsí mẹ́ta rẹ̀, ju tí àtiwá kí tó wá jẹ́ gbàjà àtiwá lọ ní Ọlọ́run, kí tó pọ̀ sí agbára àtiwá lọ, kí tó agbára náà àtiwá lọ, kí tó pọ̀ sí agbára àtiwá lọ, nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo, ẹ̀yà ìṣeré àyè kó tó mọ̀ jẹ́ tèmi, ìgbéga kó tó mọ̀ jẹ́ tèmi, àṣẹ kó tó mọ̀ jẹ́ tèmi, àyè kí tó mọ̀ gbẹ̀rẹ̀ nínú oore ṣíṣe ju àtiwá lọ, àyè kí tó mọ̀ gbẹ̀rẹ̀ nínú àṣẹ rere gbogbo nígbà gbogbo lójoojúmọ́ àtiwá lọ. Gbogbo agbára àti gbogbo ẹ̀mí àti ìjọba yòówù kò wé ẹni yòówù kò tó àtúfẹ́ ìdíje ogun mìíràn àti fún ìyọ̀nà àbí ìdíwọ́ àbí ìjẹrẹ àbí láti jẹ́ àbí wálẹ̀ ní ẹ̀yà ìparun òjijì ẹ̀yà kó bẹ̀ sì dé bàbá yìí, àní ìparun òjijì kó bẹ̀ sì dé bàbá, àní ìparun òjijì kó bẹ̀ sì dé bàbá ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ kọ́nù dídí ńlọ ju ti gbogbo agbára tó ga tó tóbi tí ó dákọ̀ tó lẹ́gbẹ́ èyí ṣètò lọ́wọ́ àti gbogbo agbára tó bẹ̀ ní káwọn Jésù Kristi kí tó wá jẹ́ àgbàdà tó inú Ọlọ́run kí tó pọ̀ sí àgbàdà tó ògo kó sì mọ̀ jẹ́ ìbò iṣẹ́ tó lọ́wọ́ ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ràn kọ́ọ̀nù mi dídí kò sí mọ́jọ tí gbogbo agbára tí kò lóǹkà, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Àní pátápátá Ọlọ́run ti gbà mí, bẹ́ẹ̀ ni mo ti bọ́ lọ́wọ́ gbogbo nǹkan pátá. Oríire gbogbo ó di tèmi, ìbùkún gbogbo di tèmi, àyè bẹ́ẹ̀ sì gbà mí láti mọ̀ ṣe rere. Èmi kò tún mọ̀ dààmú àti ìnira mọ́. Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni tó sọ pé sọ kò sí tọ́jọ́ òun ò ní jáwọ́ náà. Àní tó sọ pẹ̀lú alágídí bíi Fáráò àtàwọn ogun rẹ̀ àtàwọn ẹṣin rẹ̀. Ya ìparun òjijì, ya kọ́bọ̀dé bọ̀ wọn láì sí àníbikíbi yòówù kó òkun wa, ẹni yòówù kó wù kó lè jẹ́. Àdúrà dáadáa ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní pátápátá òun ti gbà mí, òun sì ti dá mi láre, èmi ti di ẹni tó wọ inú ògo àṣírí lọ, èyí tó ń gbilẹ̀, tó sì mọ gbilẹ̀, tó sì mọ ta inú ògo pátá ní ọ̀tún lórí ní ojoojúmọ́, èyí pé èmi ò tún dáàmú, èmi ò tún ráàrùn kankan rere mọ́. Ìrànlọ́wọ́ tó ga tó bí àdìmọ̀ bẹ̀rẹ̀ sí nígbà ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní agbára wo ni, ìjọba wo ni, ẹ̀bí wo la sọ pé àní òun fẹ́ mọ òun ò ní gbà, òun ní jẹ́ alágídí òun àgẹ́ bíi Fáráò àtẹ̀sí àtẹlẹsẹ̀ ìpínlẹ̀ sí pàrọ̀ kó bẹ̀ sí pa lójijì. Ìdá ìmọ̀lá àkúrò mi lójijì mọ̀ òjò lójijì, ìdá ìmọ̀ àkúrò mi lójijì àmọ̀ òjò lójijì, ìdá ìmọ̀ àkúrò mi lójijì mọ̀ òjò lójijì, tí gbogbo agbára àtùkà sí àtẹgbára ọlọ́wà rẹ̀ àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi rẹ̀ àti tó ajẹ́ pàtàkì àti wọn lọ, kí tó pọ̀ sínú agbọ̀dà àti wọn lọ, kí tó agbọ̀dà àti wọn lọ, kí tó pọ̀ sínú agbọ̀dà àti wọn lọ. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé àdéhùn ti gbà pátá, àìní ìṣeré ti tèmi, ìgbéga ti tèmi, àṣírí tèmi, gbogbo agbára àti gbogbo ẹ̀mí ẹni Yorùbá yòókù òwò jẹ́ yòókù òwò jẹ́ tó a sọ pé sọ àní alágídí òun gẹ́gẹ́ bí Fáráò ọ̀yá ìparun òjijì ẹ̀kọ́ bẹ̀ jẹ́ wọn báyìí, àní kíbi láti pé ń gbèrò àní ìparun òjijì kó sì mọ̀ jẹ́ báyìí, àní kú òjijì kó bẹ̀ sí palẹ̀mọ́ kó láyé tàwọn àsílẹ̀ àwọn àtẹ̀gbọ́n àwọn pátá gbogbo, àní nínú ògo tó wáyé kí n túmọ̀ gbèrè kí n túmọ̀ fọ kó ògo kó sì mọ̀ jẹ́ ẹ̀rí àìmọ́ kó tó wá pò kó tó gbèrè àti wọn lọ, ògo kó sì mọ̀ jẹ́ bó ṣe tó lọ, ẹ̀mọ́ kóònù mi ní àmójúdi, ẹ̀mọ́ kóònù mi àmójúdi tí gbogbo agbára àti mọ́ àti gbogbo agbára yàtọ̀ tí mẹ́ka ọ̀yà kóònù kó sì mọ̀ jẹ́ kí tó ajá àgbàdo àti wọn lọ, kí tó pọ̀ sí àgbàdo àti wọn lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó tí kúnnú mi tó, ó tí mọ jòtò nínú ayé mi tí mo sì ń béèrè sí ní ọ̀tun lójoojúmọ́. Ní orúkọ Jésù, kúnnú mi lódìdí mọ́ jò tí gbogbo agbára tó ga tó tóbi jùlọ, àní tí ń ṣe tọ́lọ́run alààyè àti tí gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà, ọ̀yá, ilẹ̀ gbogbo kó bẹ̀ sí fàyè gbà mí láti mọ ṣe rere. Ilẹ̀ gbogbo àìkó bẹ̀ sí gbà mí láti mọ àlùyọ, àní oríire gbogbo ọ̀yá kó tó wá já sọ̀rọ̀ fún mi ju bó ṣe já sọ̀rọ̀ fún mi lọ. Ní gbogbo ọ̀nà, agbára àti ẹ̀mí àti ìjọba àti ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó a tún sọ pé kò sí tọ́jọ́ òun tó fẹ́, òun ó tún dìde ogun mìíràn láìsí àánú, ọ̀yá lójijì kó mọ parun, àìlójijì kó mọ ṣègbé, àti ilé àtúnṣe àti gbogbo agbára rẹ̀, igbó rere kí wọ́n ti lọ mọ, kí wọ́n ti lọ, kí wọ́n lọ parun síbẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò dóòrè, tí kò náà tí sagbára Ọlọ́run àti tí kò ṣe rí jìnnì, tí kò lè, tí kò ní, tí tẹ́nì kò lè, tí tẹ́nì kò lè sọ ìtumọ̀ rẹ̀ tán ni, àti tẹ́nì kò lè sọ nípa rẹ̀ tán ni, àti gbogbo agbára àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ní tó ga tó tóbi jùlọ, tá a fi gbéga gidigidi ju àwọn ọ̀run lọ́dọ̀. Ọ̀yá kóòlù mi lórí amòjù láìsí mẹ́sàn rẹ̀, ìdí mẹ́ kóòlù mi lórí amòjù láìsí mẹ́sàn rẹ̀, tó ọ̀yá kóòlù mi lórí amòjù láìsí mẹ́sàn rẹ̀, kí tó jágbàjà tí wọ́n lọ, kí tó pọ̀ sí àgbàjà tí wọ́n lọ. Ilẹ̀ gbogbo ọ̀yá kọ́bẹ̀sì mú àsùkò jáde wá fún mi sẹ́, ilẹ̀ gbogbo kọ́bẹ̀sì mú àsùkò jáde wá fún mi, àìní gbogbo ọ̀nà ọ̀yá àìkíbẹ̀ sí ní gbayọ̀, kíbẹ̀ sí pẹ̀lú, kíbẹ̀ sí gbéga ní gbọ́nà fẹ́, nítorí pé àìní Ọlọ́run láti ṣàṣepé náà, mo sì ti gbà pápátá nípa ìfẹ́ àtàánú rẹ̀ tó ga tó tóbi tó lógo jùlọ. Àìní ní orúkọ Jésù Kristi, ó sì fi jìnnà bẹ́ẹ̀ pé àní gbogbo ìbá àwọn níbi gbogbo ète wọn àti ọgbọ́n wọn pátá, ó ti sọ́ di wèrè fún wọn. Bẹ́ẹ̀ ni ó ti pọ̀, ó ti jẹ́ ní ipa, wọ́n ti jẹ́ ní ègbé. Ọ̀yá pápátá, àní ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù kó jẹ́, àì tó bá sọ pé òun tó fẹ́ dìde ògo mìíràn àti ètò ọ̀tẹ̀ mìíràn àbí ìgbìjìnà mìíràn, àìfá ayé mi àfi òun kò ṣe tèmi yá, ìparun jẹ́ àkóbẹ̀ sí jẹ́ tiwọn pátá, àìní ìparun jẹ́ kóbẹ̀ jẹ́ tiwọn, igbó rere àkóbẹ̀ tiwọn láti lọ ṣègbè síbẹ̀. Ìdẹ́ máa kó mi lójú àti wọn lọ, ẹni máa kó mi lójú kó sì mọ̀ jù pẹ̀lú agbára tó kẹ̀ tí ó ní òdiwọ̀n, àìdẹ́ máa kó mi kó sì mọ̀ jù pẹ̀lú agbára tó ga tó tóbi ọtẹ́lẹ̀ pẹ́ tó ní òdiwọ̀n, èyí tí sagbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ni, ní orúkọ Jésù Kristi, wá tún wá jágbá àti wá nínú Ọlọ́run alààyè, àìkí tún já tó pọ̀ sí lágbọ́n àti wá nínú Ọlọ́run alààyè, ní gbogbo ọ̀nà àyìn lórí ẹ̀ àkìbẹ̀ sí ṣe rere, ilẹ̀ gbogbo kọ́bẹ̀ sí mú rere wá fún mi, ilẹ̀ gbogbo kọ́bẹ̀ sí fẹ́ ìgbà mi láti mọ̀ ṣe rere, láti gbogbo ẹ̀yà kìbẹ̀ sí ní gbẹ́yọ, àní oríire gbogbo kọ́bẹ̀ sí bẹ́ẹ̀ jásùn fún láti mọ̀ ṣe bẹ́ẹ̀ ju àní ohun tí mo fojú sùn àti mo lérò lọ, ìtòrí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní nínú ìfẹ́ rẹ̀ tó ga jùlọ, òun wò wúrà òun láti gbà mí, òun sì ti gbà pátá, ògo kó sì mọ̀ jẹ́ tó pátá, ilé mọ̀ kúrò mi kó sì mọ̀ jẹ́, kúrò mi kó sì mọ̀ jẹ́, kúrò mi kó sì mọ̀ jẹ́ tí wọ́n gbà àti wà lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé ní tó ga jùlọ ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run wípé ìfẹ́ òun nú òun ni láti gbà mí, láti ṣàṣepé inú ayé mi nípa àgbélébùú Jésù Kristi. Mo wá jẹ́ ní ìgbàlà pátápátá nínú ògo tí kò ṣírò, tí kò lẹ́gbẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Gbogbo rẹ̀ pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayé gbogbo ó di ìrọ̀rùn fún mi báyìí. Mo sì bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ní ìrọ̀rùn. Mo bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayé gbogbo ní ìrọ̀rùn. Ohun gbogbo tọkàn mi àní nínú ọ̀rọ̀ nínú àtàfà ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ọ̀yá tẹ́tí ló máa ń pera ní ogun àbí ìyọnu àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdènà. Tẹ́tí fẹ́ máa pera, tẹ́tí pera ní ọlọ́gbọ́n àti onímọ̀ àti olóye kan láti mọ fà kó mi sọ, láti mọ jí mi, láti mọ yọ mi, láti mọ yẹ mi là. Ẹ wọ inú ìgbèkùn lọ, ẹ ṣègbé, ẹ wọ gbére lọ, àníkẹ́ lọ parun síbẹ̀. Ikú ó mú ikú rẹ̀ yè, ó mú ikú lórí ara yè.
Pátápátá láì kù síbi kan àti ilé àtúndẹ̀ nípa gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àní òun ti gbà pọ́n pátá ti gbogbo agbára tó fi torí pé mo gbà gbọ́, tó pé mo gbẹ́kẹ̀lé. Àní èmi ti bọ́ pátá ló gbójú ṣe ìdààmú àti ìfowópamọ́ ṣe ní gbogbo ọ̀nà. Àyà mo bẹ̀rẹ̀ sí ní fọ́, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo tó ga tó bẹ̀rẹ̀ jùlọ. Àní ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní gbà láti ibi gbogbo wa. Àní gbogbo ọ̀nà, àní ìbùkún, ìgbéga, àṣírí orí bọ́bẹ̀ jẹ́ tèmi. Gbogbo rere pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi pẹ̀lú àyè tó ga tó nẹ̀gbẹ́ tó ní tó ní àkàwé tó ní àbíjọ tí kò sí róta, tí kò sí róta, pẹ̀lú ògo tó ga jùlọ tó tóbi jùlọ ni. Àní gbogbo rere àyẹ̀táyé mi nílò tọkàn mi gbogbo, àní wọ́n bẹ̀rẹ̀ sí mi nípa agbára àtàṣekẹ àtòkè àtúntẹ̀mí wá ni. Bẹ́ẹ̀ ni àní ọ̀rọ̀ rere gbogbo yà ó ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ayé mi ọ̀gbọ́n ìdààmú ìkorò òṣì àti ìṣẹ́ ìpọ́njú kankan mọ́. Ọ̀yá agbára wo ni ọ́? Àní ìjọba wo ni ọ́? Ẹ̀mí wo ni ọ́? Tó wá sọ pé ìwọ tó fẹ́ dìde ogun mi rẹ, àbí tó fẹ́ dìde ọ̀tẹ̀ mi rẹ, tó fẹ́ dìde ìdíwọ́ àbí jìnnà, àbí láti fẹ́ gbé ogun ìgbé ìdíje láti já mi wálẹ̀ ni. Ọ̀yá láti àkókò lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wí pé àní ẹni ègbé, ẹni pariwo, ẹni ṣiṣẹ́ ní kó rẹ ẹni. Ọ̀yá àní wọ́nú gbóró rẹ lọ, ọ̀yá lọ́wọ́ ṣègbè síbẹ̀, ìwọ àti gbogbo agbára àti ilé àtúnà rẹ. Ọ̀yá ikú, ọ̀yá ó mú ọ kó ra ìlú rẹ pátápátá, àti ìwọ àti ilé rẹ àti gbogbo agbára àti ilé rẹ gbogbo ìrẹ́ rẹ, ó di ohun tí a kò ní gbúdọ̀ mọ́ lórí rẹ ní orúkọ ti Jésù Kristi. Àní torí pé Ọlọ́run ṣáà ti fìdí rẹ̀ múlẹ̀ pé sọ òun ti gbà mí torí pé mo gbàgbọ́, mo gbẹ́kẹ̀lé, àní nípa àgbélébùú Jésù Kristi, àní nípa àgbélébùú Jésù Kristi, àní nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní orúkọ Jésù Kristi. Àní nínú àgbé nípa àgbélébùú Jésù Kristi, àní mo jẹ tó pọ̀ gbogbo rẹ̀ bá bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi. Àní mo jẹ tó pọ̀ ní ògo tó gbilẹ̀ ní gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ wá sí mi ṣe fún mi. Àní mo bẹ̀rẹ̀ sí ní ta, mo bẹ̀rẹ̀ sí ní kẹsà ní gbogbo ọ̀nà ní àìtọ́ ìṣẹ́kọ̀ àdá kó dà sí lọ́pọ̀lọpọ̀. Ọ̀yá gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, àní gbogbo ẹ̀mí kẹ́mi ó pò ṣe àìtọ́ àti fẹ́ẹ́ jogun mìíràn pé àní kò sí ẹgbẹ́ ìwọ òní gbò ní gbàdé. Ya igbó rere ẹ̀yà wọ̀ bẹ̀rẹ̀ kò sọ síwèé síbẹ̀. Àní orúkọ Jésù pé tọ́lọ́run gbogbo àti tó pé ó ti sọ gbogbo ọgbọ́n ìmọ̀ àti èké yín, ó ti sọ dasán, ó ti sọ di òkú, ó ti sọ di wèrè. Ya àní igbó rere àwọ̀ bẹ̀rẹ̀ ọ̀yà kẹ́ lọ sígbé pẹ̀lú nípa ìmọ̀ àti ìtara rẹ, nípa ìwọ ara rẹ gangan. Ya ikú ọbẹ̀ tí mú ẹnì kọ̀ọ̀kan ikú rẹ̀ pátá ti nípa ìmọ̀ àti ìtara rẹ gangan ní orúkọ ti Jésù Kristi. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run aláyẹ ètò pé mo kún fún ẹ̀mí àtàgbọ́n Ọlọ́run aláyẹ nígbà ọ̀tún lójúmọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ìmọ̀ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Iná ìmọ̀ ó ń jòna ayé mi ní gbogbo ọ̀nà láì sinmi àti àti gbogbo agbára àtùkà torí tèmi mọ́ wà ní. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di àpáta dìgbòlù, iná àtàjọrò, èyí tí ń kọlù, tí ń lọ̀ lúlú, èyí tí ń jóru tẹ́rútẹ́rú. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù mi, ó fífọ́ tútú, ó bẹ̀rẹ̀ sí ní fọ́ tútú ní gbogbo ọ̀nà láì kò síbi kankan. Èyí tó túmọ̀ sí pé kí ni èmi ò ṣe dádúró, èmi ò ṣe dílọ̀, èmi ò ṣe dílọ̀ mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, ó sì fìdí rẹ̀ múlẹ̀. Gbígbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ta inú ògo. Agbára àbí ẹnikẹ́ni, ẹ̀mí yòówù kówù tó bá dán wò láti dúró jọ mi, ọ̀yá kíkọlù, ó di kíkọlù, ó sì di lọ́lùdú, jíjórun, ó di jíjórun fún mi. Kọ́ bá ta èyíkéyìí tó bá kọlù, ó di fọ́ tútú láì ní àánú kankan ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dòrò, tí kò nákàwé tí agbára Ọlọ́run ara ẹni àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé ojú Kristi. Ó kọlù mi, ó ń jò láìsí mẹ́sẹ̀ rẹ̀ ní gbogbo gbà. Àní pẹ̀lú agbára tí kò sí wòtọ̀, tí kò sí kàtà, tí kò sí ròyìn tán ní orúkọ ti Jésù Kristi. Mo pọ̀ sí ní agbára Ọlọ́run, mo tún kún fún lẹ́yìn màtàgbàtà tó lọ. Àní mo pọ̀ sí ní agbára, mo tún kún fún lẹ́yìn màtàgbàtà ní orúkọ ti Jésù Kristi. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di àpáta jìgbòlù, iná àtàjọ dandan, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀ lọ́lọ́, èyí tí ń jóru tẹ́rútẹ́rú. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó wá kọlù ẹ̀, àní fífọ́ tuntun ní orúkọ ti Jésù Kristi. Èyí tó túmọ̀ sí pé kí àní ní gbogbo ọ̀nà, èmi ò ṣe dúró, èmi ò ṣe dúró, èmi ò ṣe dá lọ́dọ̀, èmi ò ṣe dá dúró, èmi ò ṣe yọ lọ́dún mọ́. Àní gbogbo agbára àti ẹnikẹ́ni àbí ẹ̀mí yòówù kò tó bá dán wò sẹ́, àní láti yọ dúró tó mi, ọ̀yá kíkọlù, ọ̀yá àní odi kọlù báyìí, ọ̀yá òsì di lọ lóló, àní jíjó odi jíjó tó tó fi láì kù síbi kankan sẹ́, ọ̀yá àyíkéyìí tó bá kọlù, ọ̀yá odi fífọ́ tuntun láì ní àtúnṣe kankan ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Èyí dẹ̀ mọ́ kọ́ ayé mi, ó ń jò dídí, ó kọ́ ayé mi, ó ń jò dídí, tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn ni. Èmi wá tún jágbádọ̀, mo jágbádọ̀, mo tún pọ̀ jágbádọ̀ kan lọ. Àní èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo jẹ́ àpáta jìgbòlù, iná àtàjò lọ́nà, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀ ló ti ń jóru tẹ́rù tẹ́rù ni. Ẹnikẹ́ni agbára kan kò tún sí àní láti ṣe dúró jọ̀rọ̀ mi mọ́ náà. Èké tó bá dán wò, ọ̀yá òdì kíkọlù fún mi báyìí, ó sì di lọ̀ lórí fún mi, ó di jóru tẹ́rù fún mi. Èké tó bá kọlù bí abíkọ́ kọjá, ó di fífọ́ tó láàrin àṣù kan nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run aláyé pẹ̀lú nẹ́ẹ̀mí màtàgbà tó ń jọra mi tó sì ń jó òjò tó mọ̀ jù tẹ́sí ní ẹ̀gbọ́n ní ọ̀tún lé ní orúkọ Jésù ní ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò níwọ̀n tí ń sa agbára Ọlọ́run àti kò sí ròyìn ni. Ó kọ́ ayé mi. Tí gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni. Ó ń jò lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú agbára tó ga jùlọ ní gbogbo ọ̀nà. Àní Agbára tí kò ṣe ròyìn, tí kò ṣe wò tán, àní ló fi ń jò nínú ayé mi. Mo wá jẹ́ alágbára ní Ọlọ́run, mo tún pọ̀ sínú agbára náà ju tàtẹ̀yìnwá àti inú Jésù Kristi. Mo di ẹ̀rù èyí tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, èyí nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run. Mi ò ṣe yọ lẹ́nu, mi ò ṣe nira, mi ò ṣe dílọ́, mi ò ṣe dílọ́nà, mi ò ṣe takò mọ́. Ohunkóhun kan tí ṣe tèmi kò sí yọ lẹ́nu, kò sí nira, kò sí dílọ́, kò sí takò mọ́ ní rere láti mọ ṣe rere. Ìjẹ́ agbára àti ẹ̀mí ẹnikẹ́ni yòówù tó bá dán wò láti mọ jẹ́ ìyọnu àbí ní àbí ju àbí ní àbátakò fún láti ṣe rere, láti mọ gbilẹ̀ lógo, àbí fóhunkóhun kan ṣe tèmi láti gbilẹ̀, láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ lógo. Ìparun òjijì wọ́n bẹ̀rẹ̀ sí dé bá wọn. Ikú wọ́n bẹ̀rẹ̀ sí mọ òkú rẹ̀, gbígbẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, igbó rere wọ́n bẹ̀rẹ̀ sí wọ́ gbó rere lọ, àti láti lọ́ mọ ṣègbé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi ránṣẹ́. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ti gbogbo agbára tí kò dẹ́gbẹ́, tí kò dóbẹ̀, tí kò kàwé, tí kò nákàwé rẹ̀, tí ṣàgbára Ọlọ́run alààyè ni. Ó kúrò mi, ó sì jó láìsí bẹ́ẹ̀ tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ní gbogbo rẹ̀. Mo tún jẹ́ agbára àti wọn lọ, mo tún pọ̀ sí agbára àti wọn lọ, mo jẹ́ agbára àti wọn lọ, mo tún pọ̀ sí agbára àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù ńlá èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì ńlá èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ẹ̀rù ńlá tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì ńlá tó ń gbé jìnnìjìnnì gbogbo mi ní gbogbo ọ̀nà. Àní èmi àti ogún ṣe mi, àní àkókò àti àkókò lẹ́yìn tí èèyàn mọ yọ lẹ́nu, èyí tí èèyàn mọ ní àti èèyàn mọ gbogbo tí èèyàn mọ gbogbo tí èèyàn mọ jí lọ́wọ́, tí èèyàn mọ jí lọ́wọ́, àní láti mọ ṣe, láti mọ fọ inú, láti mọ gba ìgbéga. Ìjẹ́ ẹnikẹ́ni agbára yọ bí ẹbí yóò kó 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 jẹ, àní tó bá dìde ògo àbí yọ̀dà ní kankan, àní láti mọ fún mi, àní sí mi, àní sí òun kò ṣe tèmi tẹ, ìparun òjijì ìyá ọbẹ̀ sì dé báyìí, àní ìparun òjijì ọbẹ̀ sì dé báyìí nípa ìgbà tí ẹ lọ́mọ ṣègbè dànù, àní lọ́mọ parun ikú ọbẹ̀ sì mú ọ kó láyé sẹ, ọ̀yà wọ́n gbóre rẹ, àkóso lọ́mọ ṣègbè pátá ní àìkú sí àánú kankan ní orúkọ Jésù Kristi. Ọ̀yà gbígbẹ́ ẹ̀yà mọ̀ gbé dànù, àní kúkú ẹ̀yà lọ́mọ kú dànù nínú gbóre rẹ ní orúkọ yà sí àánú kankan, ikú ọbẹ̀ sì mú ọ kó láyé ẹni yòókù kó agbára yòókù kó jẹ, nítorí pé kí ni àní èmi ẹni náà mọ̀ kọ́ ayé mi, ó sì ń jó dídí àti gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi tó dèmí ní Jésù Kristi, mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjì tó gbé jìnnìjì gbogbo mi, èmi àti gbogbo mi, àní akólẹ̀ tí àyàn yọ lẹ́nu, akólẹ̀ tí yẹn ní lára, akólẹ̀ tí yẹn di lọ́wọ́, tí yẹn di lọ́nà láti mọ takò láti mọ ṣe rere, akólẹ̀ tí yẹn pẹ̀lú iṣẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ètò pé gbogbo ìjẹ́ tọ́lọ́run alààyè, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, àìtọ́ bá dánwò àì láti mọ jẹ́ ìyọnu àbí ní àbí gbogbo ti àì fún mi àfún kò ṣe mi, ikú òjijì ọ̀yá bẹ̀rẹ̀ sí mọ kó láyé pátá àti gbogbo agbára àti àtọ̀rọ̀ gbogbo igbó rere àwọ̀ gbóre rẹ kò sì mọ̀ sí gbígbẹ́ ẹ̀rọ mọ̀ gbẹ dànù kó láì sí àdùn kankan tí gbogbo tí gbogbo bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo kò sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún yín dẹ́bi mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò ní ẹgbẹ́, tí kò ní òdiwọ̀n, tí kò ní àkàwé, tí ṣe tọ́lọ́run àti gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà, mo tún jẹ́ agbára àti wá lọ. Mo tún pọ̀ sí agbára àti wá lọ. Nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà fún mi, ó tẹ̀ mí lọ́wọ́ láì mú ní àkankan, láì nínú, láì ṣe làálàá àti ìdààmú kankan. Gbogbo tí ń ṣe àwọn rere tá a ti jí lọ náà, gbogbo rere tó ti bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́, gbogbo rere tí àní àti gbẹ́sẹ̀ lé lórí ayé mi ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ó di dídá padà fún mi. Bẹ́ẹ̀ ni gbogbo ògo tó yẹ káwọn ọ̀ràn ṣàjọyọ̀ kí wọ́n lò tí wọn ò rí lò tí wọ́n fi kú ni, èyí tí sára àwọn ogún mi ni, ó di gbígbà padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára náà, gbogbo ẹ̀ mo bẹ̀rẹ̀ sí rí gbogbo rẹ̀, kò tó sí ìdíwọ́ àbíjà bí kan fún mi mọ́ láti mọ rí gbogbo wọn. Bẹ́ẹ̀ ni ọkọ̀ kò tún bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ mọ́. Nígbà gbogbo èmi ọmọ pọ̀ sí ni nínú ògo yẹn, nínú ọlá àti wàá ṣe ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dódò, tí kò nákàwé, tí kò dáfijọ́ jẹ, ó kúrò mi, ó sì jó lòdì pátápátá, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọn tó ṣe, àní ó kúrò mi, ó sì jó láì sinmi láti ní ọ̀tún àti wá lọ. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára àti wá lọ, mo tún pọ̀ sí agbára àti wá ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi, pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run àti Jésù Kristi rẹ̀, gbogbo tí ṣògo mi, ẹ̀yà ọ̀tẹ̀ mi lọ pátápátá, àti gbogbo tí ó di gbígbà padà, ó di gbígbà padà pátápátá, àti gbogbo tí ṣògo mi, àní ní gbogbo ọ̀nà láti gbogbo wa, àti gbogbo agbára rẹ̀ padà, àti gbogbo ẹ̀ sì jẹ́ jùlọ fún mi. Gbogbo tí ṣe àwọn oore tó ti jí lọ, tó ti jí lọ láyé mi, tó ti bọ́ sọ̀rọ̀ mi lọ́jọ́ pé gbogbo ẹ̀ ó di dídá padà fún mi láì kù síbi kan tèlé tèlé, àti gbogbo tí ń ṣògo àwọn àgbàtà ìkúnwòlò tí wúlò tí wọ́n ti fi kó ní sára àwọn ogún mi, gbogbo ẹ̀ ó di dídá padà fún mi ní orúkọ Jésù tèlé tèlé, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ náà yẹn, àti gbogbo ẹ̀ àdó bẹ̀rẹ̀ sí jí lò fún báyìí, wọ́n bẹ̀rẹ̀ jí lò fún báyìí, àyè kẹsí pé ó jí lò fún tán, àní ó tún à ń pọ̀ sí, àtún àwọn tó tún kù sí, ó tún di gbígbà fún tán, àní omi tuntun mìíràn tó ń wọlé fún mi nípa agbára àtàṣe àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ ní orúkọ Jésù Kristi, àní ní gbogbo ọ̀nà, Àní gbogbo agbára àti gbogbo ẹ̀mí kẹ́mìí àti ìjọba yòókù tó fẹ́ fèsì ògo mìíràn, àní láti gba ògo yẹn sọ̀dọ̀ àbí láti bàjẹ́ gbogbo lọ́wọ́ yẹn, àní igbó rere, àní ó bẹ̀rẹ̀ wọ bẹ̀ lọ láti lọ ṣègbè, àní ẹni yòókù kó jẹ́, àní agbára yòókù kó jẹ́, ẹ̀mí kò kó jẹ́, ikú ó bẹ̀rẹ̀ sí mọ́ kó lè ra ìpolówó Jésù Kristi, àní nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn, àní gbogbo àwọn ògo wọ̀nyí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lò, àní gbogbo ìgbà, àní ọ̀tún ọ̀tún, àní àwọn ohun tuntun mi ó tún mọ wọlé fún mi, àní ní ọ̀tún ọ̀tún, àní mi ó tún mọ pọ̀ sí ògo tuntun nígbà yóò sì mọ gbèrè nínú ayọ̀ àtàfẹ́ ìgbè mi ó sì mọ gbogbo nípasẹ̀ iná ẹ̀mí àtàgbọ́n rẹ̀ tó kọ́ ibi tó sì jòlè, èyí tó sì mọ kó ẹ̀ tó sì mọ jù ní òdodo, àní ibi iná ẹ̀mí ó kọ́ ayé mi ó jòlè ti gbogbo agbára àti agbára àti gbogbo agbára ìtọ́ Amẹ́ríkà ojú ìṣẹ́ ògo sì jẹ́ tán láì àti láì nípa agbára àtàṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò sí ìròyìn, tí kò nẹ́pẹ́, tí kò lódiwọ̀n. Ìkórè tí kò tó ga jù, tó tóbi jù, tó lẹ́gbẹ́ tó nínú àyà ó di kíkún fún báyìí ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára látòkè látòkè tẹ̀mí wá ni. Àní mo kún fún iná ẹ̀mí Ọlọ́run alààyè. Iná ẹ̀mí Ọlọ́run ó kún ayé mi, ó sì ń jó tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tó wẹ̀ tí gbogbo agbára yàtọ̀ tó lọ́n fi ń jẹ́ náà àti gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni. Mo wá jẹ́ agbára náà tàbí mo tó pọ̀ sí agbára tàbí wọn lọ. Ìkórè àyè tó fún ọ̀pọ̀pọ̀ ògo, ìbùkún, ìgbéga àti tèmi wá ni. Ó yá, ó di kíkún fún mi ní ànító àìṣọ́ka tó bẹ̀ jẹ́ àìsìkò láti gbà ògo tó jòrì títí òrùbọ̀ tẹ́nu òrì ó bẹ̀rẹ̀ sí di rírò fún mi. Gbogbo tí ṣògo tí mo fà ìgbẹ́nikẹ́ni rírò mi láti máa bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ogun ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Oríire gbogbo, àṣírí gbogbo, ìgbéga gbogbo, ìlékè gbogbo tí mo fà ìgbẹ́nikẹ́ni àní èmi kan yìí, àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ àjẹ́ pé ìròyìn ò tó àfojúbà èyí tí gbogbo ògo sì bẹ̀rẹ̀ sí jẹ́ tọ́lọ́run alààyè. Gbogbo agbára àti gbogbo ẹ̀mí ẹni yòókù tó a ti fẹ́ dìde pé sọ owó òde gbà pé bọ́ọ̀lù tèmi ṣe jẹ́ ikú ọ̀yá ó bẹ̀rẹ̀ sí mú wọn kúrò lára ìtílétílé àti gbogbo agbára gbogbo igbó rere àní wọ́n bẹ̀rẹ̀ sí wọ ọbẹ̀ lọ láti lọ́ mọ ṣègbè síbẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lóko àti kò lẹ́gbẹ́ tí kò lórúkọ tí kò dákàwé tí kò sí ròyìn tí ń ṣe agbára Ọlọ́run alààyè ìjẹ́nìkan ló lè rí ìdí rẹ̀ ni àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi rẹ̀. Mo kún fún iná ẹ̀mí Ọlọ́run àti iná ẹ̀mí Ọlọ́run ó ń jòlù ayé mi ní àṣẹ àti gbogbo agbára tó ga tó tóbi jù ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Mo jẹ́ agbára náà tàtọ́ lọ, mo tún pọ̀ sí agbára tàtọ́ lọ, mo jẹ́ agbára náà tàtọ́ lọ, mo tún pọ̀ sí agbára tàtọ́ lọ ní gbogbo ọ̀nà àní kórè ayọ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó tóbi èyí tó fún pọ̀pọ̀ ògo oore gbogbo ọ̀tá ìgbéga gbogbo àwúrà fàdákà ọrọ̀ gbogbo ẹ̀bùkún Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run ní àyè tó ṣe ọ̀yà mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí, àmọ́ bẹ̀rẹ̀ sí kó wọn báyìí, àmọ́ bẹ̀rẹ̀ sí kó wọn báyìí ní gbogbo rẹ̀ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà ní ọ̀pọ̀lọpọ̀ ní àtúntò àyè mo bẹ̀rẹ̀ sí kórè àdínkù agbára àtàṣọ lọ, àyè mo bẹ̀rẹ̀ sí kórè àdínkù agbára àtàṣọ lọ, àní ní àyè tó ṣe ní ó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà èyí báyìí tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run aláṣẹ àní gbogbo ògo tó jòrì tẹ́tí ọ̀gbọ́n tẹ́lẹ̀ àní ó sì bẹ̀rẹ̀ sí dúró fún báyìí, àní ògo tó jòrì tẹ́tí ọ̀gbọ́n tẹ́lẹ̀ àní ó bẹ̀rẹ̀ sí dúró fún báyìí, gbogbo tí ń ṣe ògo tí mo fà ìgbẹ́nikẹ́ni rẹ̀ àní gbogbo ọ̀nà àní gbogbo àwọn ògo ẹ̀ bẹ̀rẹ̀ sí rí wọn lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ pé àní kò sí ròyìn tán, àní gbogbo oríire ìgbéga àṣírí tí mo fà ìgbàdúrà mi àní gbogbo ọ̀nà àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ sórí yẹn, àní láti mọ gba ìgbéga yẹn, láti mọ ṣàṣírí yẹn, láti mọ lọ yẹ lọ́pọ̀lọpọ̀ àní tó bẹ̀ pé àní kò sí ìròyìn, àní kò sí ìròyìn kò tó àfojú bá ṣe yóò orúkọ tí Jésù rẹ̀ ṣe iná mi mímọ́ tí gbogbo agbá àti àti gbogbo agbá tó wà ní kájọ òṣèlú ó kọ́ ayé bó sì jòló dìde ní gbogbo ọ̀nà àní mo tún jágbá ìdásọ́ mo tún pọ̀ jágbá nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè ìkórè àtúkàtúkà àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó sẹ̀ àní mo dáhùn tó àní tó àìsàn àní àkọsẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ àyè kò sí láti gbà tó fún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀ àti orin gbogbo pátá ìjẹ́ pé kí ni àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn ní gómìnà gbàdé àti wọ́n ń jàǹfààní nínú rẹ̀ ayé tí wọ́n náà gba yípadà rere ọ̀tún wọ́n sì kún fún ẹ̀rí tó lógo jùlọ àní orí ọ̀pọ̀ orí ọ̀n gba ayé ẹni wọ́n ń gbẹnu wọn kan láti mú kí ògo ìkóso mọ̀ jẹ́ tuntun àti gbogbo ẹ̀kọ́ sì mọ̀ mi tètè fún orin yẹn orin ọpẹ́ tí wọ́n nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Àìlú ẹ̀yà tàbí àtẹ̀mí gbà àti gbogbo sí kórè ayọ̀ àti gbogbo sí kórè ayọ̀ àti àṣekò ìjẹ́ pé kò sí ìdí àti ìdẹ̀wọ́ kankan fún ìjẹ́ pé agbára àti ẹ̀mí yòókù àti ẹ̀yìn yòókù tó bá dìde àti ogun láti sọ pé owó bàjẹ́ padà àti ilẹ̀ ọgbẹ́ gbé mọ́lẹ̀ ojú igbó rẹ̀ àti wọ́n sì wọ́n gbódò láti lọ ṣègbè síbẹ̀ ògo sì ti tọ́ pátá láti láti orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Olúwa fi dì mí ní àmùrè agbára rẹ nínú rẹ kí mo tún pọ̀ sínú agbára àti wá lọ. Ó yá, ìtẹ̀síwájú àti fífọ̀ inú ògo ní gbogbo ọ̀nà. Olúwa kó tó wá jẹ́ tèmi ju bó ṣe jẹ́ tèmi lọ. Ìre pátá gbogbo, oríire gbogbo pátá gbogbo, ó yá kó tó wá mọ pọ̀ sí fún mi ju àti wá lọ. Oríire gbogbo táyé mi nínú òótọ́ kan gbogbo fẹ́ kó tó wá mọ tèmi lọ ní kánmọ́kóbó ju àtẹ̀yìnwá lọ kí ògo kó sì mọ jẹ́ tẹ̀ pátá. Ìjẹ́ pé Gbogbo ẹni tí ń pè ní ibi búburú àdára ní gbogbo ni àtàgbà àti ilé wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé wọ́n yọ lọ́nà kan, wọ́n sáré méje ya eré àsáwọgbó, eré àsáwọ̀ ẹ̀gbẹ́, eré àsásọ ẹ̀mí nù ya kún bẹ́ẹ̀ sì sá báyìí. Ibikíbi ó kó wà lọ́nà jíjìn ẹ̀mí tòsí ni tí bá ti ń gbúrò bí àti gbúrò nǹkan kan tí ń ṣe tèmi, wọ́n bẹ̀ sá eré àsáwọgbó, eré àsásọ ẹ̀gbẹ́, eré àsásọ ẹ̀mí nù, eré àsásọ apá nù, kó bẹ̀ sì sá bẹ́ẹ̀ gẹ́gẹ́. Àní àti èmi àti gbogbo tí ń ṣe tèmi láì àti láláì àdí àkìyọlẹ́nu káàdì àkìyọlẹ́nu àkìní àkìgbógun tí àkìdé lọ́nà àkìṣe níbi rárá àtọ̀ fún ẹnikẹ́ni ìjẹ́pẹ́ ìkéyìí tó bá dánwò báyìí, ìparun òjijì ni yóò jẹ́ ti àtúnwò àti gbogbo agbára pàápàá gbogbo. Bẹ́ẹ̀ ni àní bákan náà, àní láti àkókò yìí lọ ju tàtẹ̀ wá lọ, ìyá kí n jẹun tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kí kú oríire, àti wọ́n bẹ̀rẹ̀ sí kí ayọ̀ oríire fún, àti wọ́n bẹ̀rẹ̀ sí dàpọ̀ pẹ̀lú láti máa bá mi, láti máa gbórúkọ rẹ̀ ga nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo àkókò, ní gbogbo ìṣẹ́jú, àti lórí ẹ̀mí àti lórí gbogbo títì pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ, Ọlọ́run ayé tí kìí pé tí kìí fèrè fún ìwé òyà, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, bá tiẹ̀ bó rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ya fi dìmí ní àmì ọ̀tún pátápátá. Àìní ní àkọ́tún, ya fi dìmí ní àmì ọ̀tún pátápátá, àti gbogbo tó fi jọ, ya fi dìmí ní àmì ọ̀tún pátá nínú rẹ, ya kí tó wá jẹ́ àpàtà tó kí tó pọ̀ sí àpàtà tó kí tó pọ̀ níbi iṣẹ́ lọ, ire gbogbo ya kó tó pọ̀ jẹ́ tèmi àti lọ, àìrírí ògo tó ká kí tó àmọ́ fọ́ ju bó ṣe fọ́ lọ, àìrí ògo tó mọ gbòòrò sí bó ṣe tọ́, ire pátá kó tó wá sí mi ṣe fún mi àti bó ṣe wá mi ṣe lọ. Àì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n yọ lọ́nà kan, wọ́n ìsàlọ́nà méje ni, àì gbogbo láì àti láláì gbogbo tí í ṣe agbára ibi búburú àwọn ẹni bẹ́ẹ̀ búburú àwọn kan ẹ̀yẹ sítára jáde kiri kẹ́ni, èrè àsàwọ̀gbó, èrè àsọwọ̀gbẹ, èrè àsàsọ̀bìrì àkóbẹ̀ ṣe sábà ìgbà kíbi tí yóò kó adójà bí tó ti bá ti gbúrò bí àti ti gbúrò kó ẹsẹ̀ tèmi sẹ́, àrí èrè àsàwọ̀gbó, èrè àsàsọ̀bìrì, èrè àsàsọ apádò àkóbẹ̀ ṣe sábà ní orúkọ tí Jésù Kristi. Ibikíbi tí wọ́n gbà tí wọ́n ti yọ lọ́nà kàdé kí wọ́n mọ sápàdà lọ́nà méje, àìrí èrè àsàwọ̀, èrè àsàwọ̀gbẹ láì àti láì ní orúkọ tí Jésù Kristi. Ya àti èmi àti gbogbo tí tèmi àti láì àti láì ya àkìyọ lọ́nu, àkìnínára, àkìgbógbótì, àkìṣe níbi, àkìdítẹ̀mọ́, àkìdílọ́ àṣìṣe àti dídè lọ́nà láti mọ̀ tàkà láti mọ̀ gbìlẹ̀ ní ògo. Gbogbo agbára àti ẹ̀mí kẹ́mi yóò kó àti ọmọ yóò kó sẹ àti tó bá fẹ́ dánwò sẹ, àti ìparun ojú kọ́ bẹ́ẹ̀ ṣe sẹ ìgbọ́rẹ́rẹ́ àkọ́bẹ̀ ṣe wọ́n gbọ́rẹ́rẹ́ báyìí, àti kọ́ ló ṣègbè síbẹ̀ ní orúkọ tí Jésù Kristi. Tí gbogbo tó fi jọrọ, tí gbogbo tó fi jọrọ ìjẹ́rìí kẹlẹ́ lórí ìjìnlẹ̀ rẹ̀ ọ̀yá ní gbogbo rẹ̀ látàkó rẹ̀ ojú tàṣẹ wọn lọ, ọ̀yá kí jẹ́ tí wọ́n mọ̀ kí kú oríire, àkí jẹ́ tí wọ́n mọ̀ yọ̀ fún oríire, àní àti ìbá gbogbo ti tẹ̀lé, àkí jẹ́ tí wọ́n mọ̀ kí kú oríire, àkí jẹ́ tí wọ́n mọ̀ yọ̀ fún oríire, àkí jẹ́ tí gbogbo yọ̀ mọ̀ darapọ̀ láti mọ̀ bá mi yọ̀, láti mọ̀ bá mi gbórúkọ rẹ̀ ga fún gbogbo àwọn àṣírí tó ga tó lògò tó tó rẹ̀ gbẹ̀tọ̀, fún gbogbo àwọn oríire tó ga tó lògò tó rẹ̀ gbẹ̀tọ̀, àti fún gbogbo àwọn àlùyọ tó ga tó rẹ̀ gbẹ̀tọ̀, fún gbogbo àwọn ìrànlọ́wọ́ àbàmì lágbàkọ̀gbè àìtí bẹ̀rẹ̀ sí nígbà láti gbogbo tí bẹ̀rẹ̀ sí láti gbogbo wa nípa agbádá àṣẹ rẹ̀. Olúwa, ògo ìkó tó máa jẹ́ bùjẹ́ tìrẹ, ìkó tó máa jẹ́ bùjẹ́ ìbá jìbìlẹ̀ àmì pátá gbogbo àbátẹ́ tó jìbìlẹ̀ àmì pátá gbogbo tó jọ jìbìlẹ̀ àmì pátá gbogbo àbátẹ́ tó jọ, ògo kó sì máa jẹ́ òṣìṣẹ́ bàbá tó pọ̀ sí gbàdúrà. Ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà tí a ti wá lọ. Ọ̀yá kí gbogbo tí ń ṣe ìmọ̀ bíi ète bí ìkórajọpọ̀ bí kó tún wá já sásán lórí ayé mi nípa ọ̀rọ̀ àgbélébù. Ayé mi kó tó àmọ́ fọ́ lógo bó ṣe fọ́ lógo, kó tó mọ́ gbilẹ̀ lógo bó ṣe gbilẹ̀ lọ. Iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, iṣẹ́ ìránṣẹ́ òṣìṣẹ́ mi, àì kó tó àmọ́ gbòòrò, kó tó àmọ́ gbilẹ̀ lógo bó ṣe gbilẹ̀ lógo. Ire àti àánú kó mọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, àìní tó àṣekọ àánú kó mọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Gbogbo agbára àtijọba tèmi òkú tó wá tún fẹ́ dìde ìyọ́ lọ́dún mìíràn sẹ̀, ikú kó mọ mú wọn kú láì láìsí àánú àtàwọn àti gbogbo agbára wọn. Igbó rere àìkú wọn bẹ̀ sí wọ ọbẹ̀ lọ nípa ìmọ̀ àti ète wọn tí wọ́n ti sọ di wèrè fún ọ ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run, Ọlọ́run ayérayé, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run tí kẹ́nìkan ló lè rí ìdí rẹ̀ ni, súre sínú ayé mi, sọ̀tà agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tà agbára sínú ayé mi sẹ́ ayé mi ya kó tó àmọ́ fọ́ lógo bó ṣe fọ́ lógo lọ, ayé mi kọ́ ọmọ ìgbìlẹ̀ lógo bó ṣe gbọdọ̀, ayé mi kọ́ tó àmọ́ fọ́ lógo bó ṣe fọ́, àti iṣẹ́ ìránṣẹ́ ìṣòjọba àti ilẹ̀ tó gbogbo àní orúkọ Jésù kó tó àmọ́ fọ́ bó ṣe fọ́ lọ ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù kí n bọ̀ ta inú ògo àyíkí gbogbo rẹ̀ mi kọ́ bẹ̀rẹ̀ láti ṣe fún nípa àbájá àṣẹ rẹ̀ ṣe àyí gbogbo agbára àti gbogbo ìjọba àti ẹ̀mí kẹ́mi yóò kó òwú kó jẹ àti tó bá tó fẹ́ dìde ògo àbí dìde ọ̀tẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yà ikú òjò kọ́ bẹ̀ sí mọ̀ kúrò ayé, ìparun òjò kọ́ bẹ̀ jẹ́ tí wọ́n kọ́ bẹ̀ sí gbé dànù, ìgbọ́rẹ́rẹ́ àti kọ́ bẹ̀ sí wọ̀bẹ̀ láti lọ ṣègbè sí pàpà àti bàbá òjò ìjọ lọ́rọ̀ ògo ìyá kó tó mọ̀ jẹ́ pàpà gbogbo jẹ́ tí lọ́rọ̀. Ọlọ́run, súre sínú ayé mi, sọ agbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ agbára sínú ayé mi, súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ ògo yìí kó tó mọ̀ jẹ́ gbogbo jẹ́ tí lọ́rọ̀ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú àti oore ọ̀fẹ́ àtàgbára rẹ ni ló fún mú mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Mò ń jáde ní ọ̀sẹ̀, mo tún wọnú ọ̀sẹ̀ mìíràn lọ. Ìyá túbọ̀ súre fún mi ju tàtẹ̀wá lọ. Wàá sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi ju tàtẹ̀wá lọ ní gbogbo ọ̀nà. Ọlọ́run, Àyè kó tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ, láti mọ fọ́ onógo, láti mọ gbilẹ̀ onógo, láti mọ ta onógo, láti mọ ní àṣ, láti mọ ṣàṣírí ayọ̀, láti mọ gba ire àti ìrànlọ́wọ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tí kò lẹ́gbẹ́. Yá gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni, gẹ́gẹ́ bí ìwọ ṣe wí, àní ìparun kó tó wá mọ jẹ́ tiẹ̀ èyíkéyìí tó wá sọ pé òun tó fẹ́ dìde, àní ìparun òjijì akọ́bẹ̀sì dé bá gbogbo èyíkéyìí tó wá sọ pé òun fẹ́ dìde, òun tó fẹ́ dìde, òun tó fẹ́ dìde ní ọ̀tún. Olúwa, ìgbàlà kó tó àjẹ́ tèmi, ìtẹ̀síwájú ògo lógo kó tó àjẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ náà tó ní gbogbo àti ìyá ire rẹ̀ dà, ọ̀yà súre sínú ayé mi. Ìwọ náà tó jẹ́ àní súre sínú mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Tí gbogbo agbára tó fi jọ jẹ́ nìkan lórí ìdí rẹ̀ ni. Ní orúkọ Jésù, ọ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Bàbá, àní ìwọ tí mú mi àjọṣe bí ìwọ tó wà mú mi jáde ní ọ̀sẹ̀, ìwọ ní ọ̀sẹ̀ tó mìíràn lọ́nà tí gbogbo agbára tó fi àyè kí a tó mọ pọ̀ sí ní ògo, àyè kí tó mọ gbilẹ̀ ní ògo ṣe, àyè kí tó mọ ta ní ògo ṣe, àyè kí tó mọ ní kìsà, àní oríire gbogbo ó yá kó tó wá já sọ̀rọ̀ fún láti mọ ṣiṣẹ́ gbogbo rẹ̀ mọ́, kó tó mọ já sọ̀rọ̀ láti wá sí mi sọ fún mi, àní gbogbo ọ̀nà yẹn kí mi tó mọ gba eré ayọ̀ àti gbé àti gbogbo àti wá lọ sẹ́, àyè kí tó mọ gba ìrànlọ́wọ́ lọ́pọ̀ ju àti wá lọ láti mọ gbòòrò, láti mọ gbòòrò, láti mọ ta inú ògo, láti mọ ṣeré inú ògo àti wá ní orúkọ Jésù Kristi, kí gbogbo ká tó máa jẹ́ gbójẹ tirẹ̀, àní gbogbo agbára, àní gbogbo ẹ̀mí, ẹnikẹ́ni yóò kó tó bá tó wá tó pé tó fẹ́ dìde ògo mìíràn, àní láti mọ jẹ́ ìdíwọ́ àbí dàbí ọ̀nà fún mi sẹ́, ya ìparun òjijì ẹ̀kọ́ bẹ̀ sì jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀, àní kọ́ bẹ̀ ṣègbè lójijì nípa ìmọ̀ àti tirẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àti wọ́n ti wé Olúwa, àní kọ́ bẹ̀ sí wọ́n gbọ́dọ̀ kó sọ̀rọ̀ ṣègbè àní nípa ìmọ̀ ètí àti rẹ̀ tí wọ́n ti sọdá tó sọ ìwèrè fún ọ ni ní orúkọ Jésù. Bàbá, súre sún ayé mi, sọ̀rọ̀ agbá sún ayé mi, súre sún ayé mi, sọ̀rọ̀ agbá àní bó ṣe bomi jáde nínú ọ̀sẹ̀ wọ́n ọ̀sẹ̀ tó mìíràn ọ̀dọ̀ ní orúkọ Jésù, àkí tó àmọ́ pọ̀ sí kí tó mọ̀ gbilẹ̀ sí nínú ògo orí gbogbo kó tó mọ̀ já sọ̀rọ̀ àṣìṣe ìrẹ́rẹ́rẹ́ gbogbo kó tó wá sí mi sọ̀rọ̀ àní kí tó àmọ́ pọ̀ ní àjọ àṣẹ orí gbogbo ògo yìí kó sì máa jẹ́ bójẹ́ tirẹ̀ òṣìṣẹ́ bàbá mi tó pé ìtìrẹ ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kí ọ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo béèrè fún ire àti àṣẹ ọ̀rọ̀ rẹ ní ọ̀tun. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Nítorí ògo àti inú ògo rẹ, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti àtagbára sínú ayé mi. Ọ̀yá, ju ti àtẹ̀yìnwá lọ, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsopọ̀ fún mi. Gbogbo ilẹ̀kùn oore, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìbùkún, àní ọ̀nà rere, ọ̀nà ìgbéga, ọ̀nà ìbùkún, títọ́ ọ̀run ní àti ti ẹnu, ọ̀yá kó túbọ̀ ṣí, kó túbọ̀ là fún mi àti wá lọ. Ní gbígbòòrò kí tó á mọ gbòòrò bó ṣe gbòòrò. Ní àní tó àṣekà ní akọrin lọ́pọ̀lọpọ̀, ọ̀yá kí tó á mọ pọ̀ sí ní ìbùkún àti ìgbéga àti ìṣirò àti ìṣeré àti wá lọ. Àní gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ìjọba, èyí òun kan tó pé òun fẹ́ jẹ́ ìdíwọ́ àbí dàbí tó fẹ́ gbógun mi Nàìjíríà láti mọ ní mi lára ni, àbí láti mọ ní ohunkóhun sí tèmi lára ni. Igbó rere, ọ̀yá kó wọ̀ bẹ̀ láti lọ ṣègbè. Ikú kó mú ọkú rẹ̀ láìsí àánú kankan, gbogbo ògo kó sì mọ jẹ́ tẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, ire rẹ ni mo bèrè, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àjùlọ wọ tó ní gbogbo ògo àti tí kì í pín ògo rẹ tí ìfẹ́ rẹ, súre sínú sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ní gbogbo ọ̀nà tí gbogbo àwọn súre sínú sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́, ní orúkọ ti Jésù Kristi náà tọ́lá ẹ̀ṣẹ̀. Ọ̀yá, àní ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsopọ̀ ẹ̀jẹ̀ fún mi. Àní lórí àìkí bẹ̀rẹ̀ sí gbóòrò sí lọ́pọ̀lọpọ̀ ojú bó ṣe jà tí wọ́n lọ. Àní gbogbo ọ̀nà àìkí bẹ̀rẹ̀ sí ṣeré jà tí wọ́n lọ. Ìgbéga kó tó bẹ̀rẹ̀ jẹ́ tèmi jà tí wọ́n lọ. Oríire kó tó bẹ̀rẹ̀ jẹ́ tèmi jà tí wọ́n lọ. Ayọ̀ ìṣèdúró ọ̀yá kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi jà tí wọ́n lọ. Ní gbogbo ọ̀nà àní ilẹ̀kùn rere, ilẹ̀kùn ayọ̀, ọ̀nà ire, ọ̀nà àlàáfíà kó túbọ̀ ṣí, kó túbọ̀ là fún jà tí wọ́n lọ. Àní ọ̀nà ẹgbẹ́ ìbùkún kó túbọ̀ ṣí, kó túbọ̀ ṣí fún bó ṣí, kó túbọ̀ ṣí, kó túbọ̀ là fún jà tí wọ́n lọ. Ní gbogbo rẹ̀ kí túbọ̀ mọ gba ìrànlọ́wọ́ gba kan gbé tó ga tó lógo jà tí wọ́n lọ. Ní gbogbo wa kí túbọ̀ mọ pọ̀ ní àyè tó ṣe ká yọ ìbùkún tó bó ṣe pọ̀ lọ ní orúkọ Jésù. Àní gbogbo rere àyè tó kọ́ gbogbo akọ́bẹ̀ tí mo tọ́ àní rere kó bẹ̀rẹ̀ sí mi tó bá bó ṣe lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára, gbogbo ẹ̀mí, àní gbogbo ẹnikẹ́ni yóò kó òkú yàtọ̀ fẹ́ dìde ògo àṣẹ ọ̀nà mìíràn pé àyè kò sí tọ́jọ́ pé àdó wọn jà má rẹ̀ bó mu bọ́jẹ̀ ya igbó rere àìkọ́wọ̀ bẹ̀rẹ̀ láti lọ ṣègbèsè ikú kọ́ bẹ̀ sí mú ọkùnrin ẹ̀kọ́ dájú tó gbé gbogbo ògo jẹ́ tirẹ̀. Àyè gbogbo gbọdọ̀ àkọ́bẹ̀ sí gbẹ̀dẹ̀, àkọ́bẹ̀ sí gbẹ̀dẹ̀, àkọ́bẹ̀ sí gbẹ̀dẹ̀ lójijì. Ìtòrí pé wọ́n nìkan ló ní gbogbo ògo ya ọ̀ gbogbo lámọ̀ gba ìlú àwọn gbogbo lọ. Bàbá, súre sún ayé mi, sọ̀rọ̀ agbára sún ayé mi, súre sún ayé mi, sọ̀rọ̀ agbára sún ayé mi. Ní gbogbo rẹ̀ kí bọ̀dẹ̀ sí gbé oríire ṣe gbogbo ọ̀nà ní gbogbo ilẹ̀kùn rẹ̀ gbogbo kó túbọ̀ sí pé tàmí àìní gbogbo ọ̀nà àìkí bẹ̀ sí lálùyọ kí bẹ̀ sí kí ní orí rẹ̀ ìrìn bóyá kó bẹ̀ sí wá sọ nípa agbára tí àìmúlẹ̀ àkàdá ní ògo yìí kó sì máa jẹ́ bójẹ́ tirẹ̀ ṣe wá súre sún agbára sún ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tó ní gbogbo ògo àti tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ọlọ́run tó ní agbára tẹ́nikẹ́ni ò lè rídìí agbára rẹ̀. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Èmi ò bá wọn sí nínú ìpọ́njú, nínú ẹni ìpọ́njú, ẹni ìdààmú, ẹni òṣì, ẹni ìṣẹ́, ẹni ìráre mọ́. Ṣùgbọ́n mo di ẹni ìbùkún fún lọ́pọ̀lọpọ̀ látòkè látorí tèmi wá. Mo di ẹni ìgbà pípẹ́ látòkè látorí tèmi wá.
Ní gbogbo ọ̀nà nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Gbogbo rere pátá gbogbo, ó bẹ̀rẹ̀ sí wá ṣiṣẹ́ pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ìbùkún tó ga, tí ò lẹ́gbẹ́, tí ò ní òdiwọ̀n, tí ò ní àkàwé, tí ò ní àfijọ. Ní gbogbo ọ̀nà, ire gbogbo bẹ̀rẹ̀ sí wá mi, ìgbákọ̀gbì ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà láti mọ fọ̀, láti mọ gbilẹ̀ ní ògo. Gbogbo agbára yòówù kó wù kó jẹ́, gbogbo ẹ̀mí yòówù kó wù, ẹni yòówù kó wù kó jẹ́, tó bá sọ pé òun tún fẹ́ dìde ogun mìíràn, igbó rere, ẹ̀yà wọ bẹ̀rẹ̀ ọkọ̀ lọ ṣègbè, ẹ̀yà gbígbẹ, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbé dànù, kíkú, ẹ̀yà ikú bẹ̀rẹ̀ sí mú ikú rẹ̀ pátá láì kú sí mi kà sílẹ̀ àtúnú pátá gbogbo. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo tó ní gbogbo ògo àti tí kì í pé ògo rẹ̀ tí ì fi rẹ̀ fi gbígbẹ. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé àti gbogbo tó wà nínú rẹ̀ tí kò sẹ́ni bí ọ̀tún tó lè dán kankan lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ọlọ́run ọba tó ní àṣẹ àtagbára ní gbogbo oníkàwọ́ ni. Èyí tẹ́lẹ̀ kẹ́lẹ́ òsì lè rí ìjà agbára rẹ̀ láì àti láíláí ni. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ire àti àṣẹ agbára rẹ̀ ó fìdí múlẹ̀ ní ayé mi, ó sì lápa rere ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ìyá mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo lọ́pọ̀lọpọ̀. Àìtọ́ bẹ̀ jẹ́ pé kò sórí, kò dẹ́gbẹ́, kò nàkàwé, kò lójúmọ̀. Àìní orúkọ ti Jésù Kristi, nípa ire àti àṣẹ agbára rẹ̀ sínú ayé mi ni. Ní orúkọ Jésù, mo jẹ́ nípa pátápátá gbogbo. Àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ kò sí rò, kò ní kò sí lẹ́gbẹ̀ẹ́ tán ni. Àìní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni. Àìní gbogbo ọ̀nà, àìní gbogbo rẹ̀ pátá gbogbo, ó bẹ̀rẹ̀ sí wá ìfìtẹ̀ pẹ̀lú ògo tó ká tó lẹ́gbẹ̀ẹ́ tó lójúmọ̀. Ní ìbùkún, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún lọ́pọ̀lọpọ̀ ní àìtó àìsípadà ọkùnrin tó bẹ̀ jẹ́ àìkú sípa. Ire àánú ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nígbà bọ́ẹ̀ tí wà pẹ̀lú bọ́ẹ̀ tọ̀bẹ̀lẹ̀ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àní tó ìsìnkú kò jẹ́ gbogbo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Àìláì àti láì kò tún sí ìdúwà bí nìyẹn fún láti mọ̀ ṣe rere mọ́ sẹ́. Àní kò tún sí ìtakò fún mi láti mọ̀ ṣe rere mọ́. Kò tún sí ìpọ́njú kan fún mi mọ́ sẹ́. Èmi bọ́ lóbo tí ṣe òṣì iṣẹ́ ìpọ́njú àti láti wọlé pápátá láì tí láì ní orúkọ ti Jésù Kristi. Àní lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Gbogbo ẹ̀pọ̀ tó bẹ̀rẹ̀ sí wá ṣe, orí gbogbo tó bẹ̀rẹ̀ sí ní bíbí, orí gbogbo tó bẹ̀rẹ̀ tọ́ sí àní bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́pàá. Gbogbo ìrànlọ́wọ́ tó ga tó nígbà tó nígbà tó jẹ́ ìrànlọ́wọ́ gbà kọ́ ìgbé tó ga jùlọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbà láti gbogbo wa ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo àwọn olórí àní mo bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ̀ sí láti mọ̀ àní mo bẹ̀rẹ̀ sí gbàdúrà láti gbogbo tó lóògùn tó ga jùlọ, láti mọ èmi fọ̀ ní ògo bó ṣe fọ̀, láti mọ èmi gbilẹ̀ ní ògo bó ṣe fọ̀, láti mọ èmi ta ní ògo bó ṣe fọ̀, nígbà tí gbogbo jẹ́ tọ́lọ́run rẹ̀. Gbogbo agbára yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, ẹbí yòówù kó jẹ́, tó a tún fẹ́ dìde ogun mìíràn, àní fún ìyọ̀dà àbí ìnira àbí ìtakò, àbí láti jábọ̀ wálẹ̀ ní ọ̀yá, igbó rẹ̀ ẹ̀ wọ bẹ̀ lọ́kọ̀ lọ ṣègbè báyìí. Àìní gbogbo ikú, òmù ikú rẹ̀ láti ṣúyà nìkan kan, àyà ìparun tí ó débẹ̀ wáyé, àgbígbẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí gbẹ́dá ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orí báyìí tó pé gbogbo ògo tẹ̀ tọ́lọ́run rẹ̀, àní olóhùn kì í sí pé ògo ẹ̀pẹ́ ni kí bẹ́ẹ̀ ni kì í fi rẹ̀ gbígbẹ́, òun ló lágbára, òun ló lágbára gbogbo. Nítorí pé kí ni àní ó ti sọ àfẹ́ àti àdó tó ga jùlọ, ó ti fi gbà mí là. Bẹ́ẹ̀ ni àní ó ti sọ gbogbo ìmọ̀ àti ète àti kóra ìjọba àti ọgbà rẹ̀ kéèké ibi ni ó ti sọjà sódò fún. Bẹ́ẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí pa gbogbo ẹ̀ lọ wọ́n níbo lọ́kọ̀ lọ ṣègbè. Gbogbo ẹnikẹ́ni àtọ́gbà yòókù jẹ́ àti tó gbogbo tó fẹ́ jogun àbí ọ̀dọ̀ àbí nàmí láti mọ̀ fáwọn láti fi yọmi ẹnu ní orúkọ yà lọ ṣègbè lọ́run dà ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo tètè lọ́wọ́ wà láàyè ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi ní ọ̀tún. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ní gbogbo ọ̀nà. Ẹ bẹ̀rẹ̀ sí mú ìròyìn wá fún mi, nítorí pé èyí lójúṣe yín. Gbogbo ibikíbi tí ẹ ti máa kọjá lọ síbẹ̀ kẹ́ ló mọ gbà wá fún mi láti mọ kó lé mi lọ́wọ́. Àwọn olùrànlọ́wọ́, àwọn aláàánú, àwọn olóore mi, èyí tá ti kọ́ wípé Ọlọ́run wà pẹ̀lú mi, ó sì wà pẹ̀lú wọn pẹ̀lú mi. Yá, ẹ lọ bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi. Ẹ tọ́ wọn lọ, kẹ́sì mọ́ mú wọn mọ̀nà láti wá bá mi, láti mọ rẹ̀ mi, láti mọ ṣe mi, láti mọ mi fọ̀ níbi gíga, ní gbogbo ọ̀nà, nínú ògo tó ga kí n ti mọ fọ́, kí n ti mọ gbilẹ̀. Oríire gbogbo ẹ kó bẹ̀ sí tèmi lọ́yà mú ní àkàdá ní àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ iṣẹ́ mi fún mi, láti mọ múrò ẹ̀tọ́ wá. Yá ni mo ṣe pa ní àṣẹ ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kan láti mọ iṣẹ́ mi fún mi sẹ́, ẹ̀bẹ̀ kan láti mọ múrò ẹ̀ wá fún mi sẹ́. Yá gbogbo mi kíbi táwọn ọmọ tèmi ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá láti mọ gbà àwọn ọjọ́ wá fún mi, láti mọ kó wọn lé mi lọ́wọ́. Àní ẹ̀bẹ̀ sí gbà àwọn ọjọ́ wá fún mi láti mọ kó wọn lé mi lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ibikíbi tí àwọn olùrànlọ́wọ́ aláàánú àwọn olóore mi wà, èyí tí a ti kọ́ nípa tèmi wípé kí ni Olúwa wà pẹ̀lú àwọn tí ràn lọ́wọ́ ni. Ó yá, ẹ kọjá lọ sí gbogbo tí wọ́n wà, ẹ lọ bẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi, ẹ kọjá sí wọn wà, ẹ lọ dì wọ́n lọ́wọ́ mú láti mú ọ̀tọ̀ mi wá sẹ́, àì láti fi wọ́n mọ̀nà àì débi tí mo wà sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àní kíbẹ̀ sí kíbẹ̀ bọ́ bẹ̀ sí rẹ̀ mi lọ́kọ̀ sí gbèmí jáde, àkíbẹ̀ sí gbàgbé gbogbo, àní gbà kọ́ gbé ìrànlọ́wọ́ àti àkíbẹ̀ sí gbàgbé gbogbo ayé mi kó táwọn fọdún bó ti wọ́n, ayé mi kó táwọn gbèlè bó ti wọ́n ní orúkọ Jésù. Àyè ìròyìn ayọ̀ bẹ́ẹ̀ ẹ̀bẹ̀ sí wọn sọ ẹ̀bẹ̀ jísà mi gbogbo ẹ̀yà ìgbèlè ayọ̀ bẹ́ẹ̀ ni orí kò ibà ògo sì tẹ̀tọ̀ àní kò sí òkò sí ẹ̀kọ́ tákùn fún agbá àtijọba tí wọ́n sọ pé òun fẹ́ jiná, òun fẹ́ jiná náà àbí díẹ̀ yín lórí aládùn lọ́mọ láti kọ́ mi láti orúkọ tó ilẹ̀ dànù ó bẹ̀ sì gbé ọmọ pátá nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, wàhálà àti ìdààmú ti ẹnìyẹn.
Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo fẹ́ kó dá lójú ni wípé nítorí pé o kọ̀ láti jáwọ́, láti jẹyìn nínú ibi ṣíṣe tó sọ wípé ìlépa mi ló fẹ́ mọ lépa tèmi. Fáráò tó kọ̀ tó lóun ò ní jẹ́ iná àwọn ọmọ Ísírẹ́lì, ó parun lójijì àti ẹṣin àti ẹlẹ́ṣin àti gbogbo wọn àti kẹ̀kẹ́ sínú òkun pupa. Yá lọ́mọ parun, lọ́mọ ṣègbé nínú igbó rere. Ikú ọbẹ̀ sì kọ́, ọbẹ̀ sì ká kúrò lórí rẹ̀ àti ìwọ àti gbogbo agbára àti ilé rẹ̀ àti ìran rẹ̀ pátá. Ẹ jẹ ohun tí kò sí láyé rí. Yá àní gbígbẹ lọ́mọ gbẹ dànù tí gbogbo tí gbogbo láìsí àná gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ ṣe gbẹ dànù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹni tó ṣe kọ̀ọ̀kan mi, agbára wo ló ṣe kọ̀ọ̀kan mi, àní ẹ̀mí wo ló ṣe kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n ẹ̀mí yòówù kó wù jẹ́, agbára yòówù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, lọ́jà àbí nítòsí ni. Èyí tó sọ wípé kí ni ìwọ kò sí láti já orogbo tí ń ṣe bí àti búburú ni. Èyí tó sọ pé àní lílépa ni wọ́n tún fẹ́ mọ lépa mi níbi ní búburú ni. Lẹ́yìn tó lọ ti ṣẹ́gun tó ti dá mi láyé tó ṣe àṣepé inú ayé mi ni. Ìjẹ́ pé nínú ògo tó kà ìbò bẹ̀ sí bẹ̀ sí gbin ni. Èyí tó sọ pé òtún fẹ́ já mi wálẹ̀ ni. Gbọ́ látàkókò ìlọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, ikú òjijì, ọ̀yá, ó mú ọ kúrò láyé àti ìwọ àtẹ́gbà àti gbogbo rẹ pátá, àní ẹ jẹ ohun tí kò gbà tí ó gbé tó wà yẹrí sẹ́ ní orúkọ ti Jésù Kristi, yá wọgbó rere lọ ní orúkọ Jésù, yá lọ ṣègbè síbẹ̀ tí gbogbo agbára sí àtúnlẹ̀ nípa gbogbo, yá àní lójijì yá bẹ̀ sí gbẹ dànù tí gbogbo tí gbogbo gẹ́gẹ́ bí gbogbo tó ṣe gbẹ dànù nígbà tí Jésù sọ̀rọ̀ ni ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, àní gbogbo agbára yòókù kò jẹ́, gbogbo ẹni yòókù kò jẹ́, gbogbo yòókù kò jẹ́, àtọ́ tó fẹ́ dìde ogun àbí ọ̀rọ̀ kan tẹ́ sọ pé ẹ̀bi búburú nìkan lè ṣe. Fáráò parun nítorí pé kò dé ní ọmọ Ísírẹ́lì, ẹ bẹ̀ sí panu lójijì láì sí kó láì sí àrùn kankan, ẹ bẹ̀ sí ìwé lójijì láì sí àrùn kankan, ẹ bẹ̀ sí gbẹdà ní gbogbo tìwé láì sí àrùn kankan, láì àti láì àǹfààní àti ìwé fún yín kò ṣe mọ́sẹ̀ ní orúkọ Jésù, àyẹ̀ jẹun tí kò gbà yẹrí sẹ́ ní orúkọ Jésù Kristi, ìrẹ́ gbogbo ẹ parun kúrò láyé nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́wọ́ aláyé. Ètò pé kí ni Ọlọ́run ti dá mi lọ́wọ́ ti ṣàṣepé láyé mi, èmi ò sí dádúró, èmi ò sí dé, èmi ò sí dé lọ, èmi ò sí takò mọ́ láti mọ ṣe, láti mọ gbèrè lọ, bẹ́ẹ̀ ni gbogbo ṣe tèmi pẹ̀lú nínú ògo tó kọ́ bẹ́ẹ̀ ṣe fọ́, wọ́n bẹ́ẹ̀ ṣe gbèrè, ògo sì jẹ́ tọ́ láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, síwájú àsọjá tó mọ gba ògo lọ. Ìwọ ti gba gbogbo ògo nínú ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ mìíràn tó ń wọ̀ lọ yìí ó yá lọ mọ gba gbogbo ògo. Láti inú ọ̀sẹ̀ yẹn, à ń wọnú oṣù kùbí tuntun mìíràn lọ. Olúwa lọ mọ gba gbogbo, wá túbọ̀ mọ gba gbogbo, wá túbọ̀ sọ agbára kan, wá túbọ̀ sọ ìyá kan, wá túbọ̀ jẹ́rìí wa bó ti jẹ́rìí wa rẹ. Ògo ìkótó àmọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ, Ọlọ́run alágbára jùlọ, àti gbogbo agbára ọ̀run àti àti tó wà ní káwọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó fi ń jọ̀lọ̀ tẹ́nìkan ló lè rí ìdí rẹ̀ ni. Èmi àní mo ní orúkọ Jésù, ìjọba rẹ̀ agbára àtúbọ̀ sọ̀rọ̀ ìjà tiwa lọ, wọ́n túbọ̀ gba gbogbo bó ṣe gba gbogbo lọ, wọ́n túbọ̀ jẹ́rìí wà láì bó ṣe jẹ́rìí wà lọ, wọ́n túbọ̀ rí pẹ̀lú agbára láàrin wa bó ṣe rí lọ. Jẹ́ kí ògo yìí kó tó mọ̀ jẹ́ bó ṣe jẹ́ gbogbo tí ṣe ilẹ̀kùn ògo rẹ̀ pé àtúbọ̀ ṣí bó ṣe lọ, àtúbọ̀ náwó agbára jáde bó ṣe náwó agbára jáde. Àìrínú orin ìyìn àti orin ọpẹ́, àìrínú àdúrà àti ẹ̀mí wa, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, àìrí ayé nìkan kó tó mọ̀ gba gbogbo, kó tó mọ̀ gba ìyanu ayọ̀, kó tó mọ̀ gba òye ògo ìgbéga bó ṣe gba gbogbo ògo kó tó mọ̀ jẹ́ ti bó jẹ́ tẹ̀lé ní orúkọ Jésù. Àìrí ìjọba rẹ̀, agbára rẹ̀, àṣẹ rẹ̀, àtúbọ̀ sọ́kọ̀ bó ṣe lọ, àtúbọ̀ gba gbogbo bó ṣe gba gbogbo, Jésù àti àtúbọ̀ gba gbogbo bó ṣe gba gbogbo, àtúbọ̀ rìn láàrin bó ṣe rìn láàrin lọ. Àìrí bá a ṣe ń tẹ̀síwájú nínú àjọ ọ̀sẹ̀ yìí, àìrí bọ́ sínú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, bàbá, àìrí wá túbọ̀ gba gbogbo ọ̀sẹ̀, wá túbọ̀ sọ agbára, wá túbọ̀ sọ agbára, wá túbọ̀ sọ ní ìmọ̀ọ́kàlẹ̀, wá túbọ̀ rìn pẹ̀lú agbára tó ga jù, tó ju bó ṣe tó ju ògo ìyìnlá kó túbọ̀ jẹ́ ìbòjẹ́ tirẹ̀. Àìrírú ayé nìkọ̀ọ̀kan yẹn, àwa táwa bí ni àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, jẹ́ kí kó tó bọ̀ rí ìyanu bó ṣe rí ìyanu lọ. Nínú orin ìyàtọ̀ pé wà nínú àdúrà àti ẹ̀bẹ̀ wa gbogbo àti nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àyíká kó tó bọ̀ rí ìyanu bó ṣe wà nípa ògo kó tó bọ̀ jẹ́ ìbòjẹ́ tirẹ̀. Àti bá a ṣe ń tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tuntun mìíràn táwọn ọ̀sẹ̀ tuntun mìíràn lọ ni, bàbá, agbára rẹ á túbọ̀ fi ọmọ ṣe fi hàn, ìwà rẹ á túbọ̀ fi ọmọ ṣe hàn, á túbọ̀ nìkan agbára, á túbọ̀ gba gbogbo ṣe wà, ó ṣe bàbá tó pé ìṣe ògo ni fún orúkọ ẹ mọ̀ yẹn o. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi Olúwa lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún àjùlọ rẹ àti títóbi rẹ nínú ayé mi, èyí tí wọ́n tún ṣàṣepé tó ga tó jù nínú ayé mi ní ọjọ́ tuntun ní. Pàápàá jùlọ fún gbogbo rẹ̀ àjọṣe yìí, fún gbogbo rere ayé tí wọ́n ṣe nínú ayé mi, nínú orin yìí ni o, nínú ẹ̀kọ́ rẹ ni o, àti nínú rírú àdúrà ni, àti nínú gbogbo rẹ̀ àjọkọ́ pátá gbogbo. Èyí fọ́sẹ̀ tuntun mìíràn tó tún mú mi lọ jẹ́ pé nínú rẹ̀ èmi ó tún ṣe rere ju tọ̀sẹ̀ yìí lọ. Bẹ́ẹ̀ ni ìwọ ó tún bá mi pàdé, ìwọ ó tún bùkún mi ju tọ̀sẹ̀ yìí lọ. Ìjẹ́ pé èmi ò ṣe dá dúró, èmi ò ṣe dé, èmi ò ṣe dé lọ́mọ, kò tún ságbára kankan tó tún tó bẹ́ẹ̀ láti já mi wálẹ̀ mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́.
Iyì ní forúkọ Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn olùgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lè bí ọmọ èèyàn tí mo gbórúkọ àti mo fògo forúkọ rẹ, nítorí pé lẹ́yìn rẹ kò ṣiṣẹ́ kankan tó tọ́tọ́ yìí láti mọ ìyè mọ́, lẹ́yìn rẹ kò tún sálágbá kan níbi kankan mọ́. Ògo ní forúkọ rẹ fún gbogbo àṣegbé tó ga tó yọjú wọ̀ sínú ayé mi, fún gbogbo iṣẹ́ ìgbàlá tí wọ́n ṣe sínú ayé mi nínú àjọ ṣẹyẹ. Olúwa, mo sọ wípé ṣe àìlú àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ nínú àwọn orin ìyìn, nínú àwọn ètò, nínú àwọn àdó onírúurú rẹ. Olúwa, ògo ní forúkọ rẹ ní gbogbo àwọn ìrìn àjò gbogbo àti wọ́n ìjáde gbogbo. Olúwa, ìwọ lọ́ba tó ṣe bí lógo, tó bùkún, tó sì gba gbogbo tó sọ̀rọ̀ mi dayọ̀. Ògo ní forúkọ rẹ. Ẹ̀bí àwọn wo ni mo tún dá gbogbo padà fún àṣepọ̀ ìgbà tó lóògùn tó lọ́ọ̀ tó ṣe ní ẹ̀mí ọjọ́ tuntun ní èyí tí sọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí. Ògo ní forúkọ rẹ. Ọ̀sẹ̀ tó mẹ́ta tó ń wọ̀ lọ ti gbogbo agbára tó fi jọ́nà, mo yìn ọ́ lógo, mo fọpá àtògo forúkọ rẹ wípé ìwọ ti ṣáájú, ìwọ ti gba gbogbo, ìwọ ti gbogbo sí mímọ́, ìwọ sì ti jẹ́rìí agbára rẹ, ìwọ tún mọ jẹ́rìí agbára lọ, bẹ́ẹ̀ ni ìwọ tún mọ fún wa láti bá agbára gbogbo ṣẹlẹ̀. Ògo ní forúkọ rẹ. Mo yìn ọ́, bàbá mẹ̀mí mọ́, nítorí pé ti gbogbo tó fi jọ́lọ́run ni, ti gbogbo agbára tó fi jọ́lọ́run ni, jẹ́rìí kèrò lè rí ìdí rẹ ni, ti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni. Ìwọ ti fún mi nígbà pé ìwọ ti fún mi níṣẹ́gun pé kò tún sí agbára kan àti ìjọba kan àti ẹ̀mí kan èyí tó tún bẹ̀rẹ̀ láti dìde ogun àbí ìyọ̀nù fún mi nítorí tèmi mọ́. Èyí tó bá dánwò àìparun jíjẹ ọbẹ̀ ìjẹba àìníkẹ́ni àtàgbà yòókù àtẹ̀mí kémi tó bá tún gbógun mílíọ̀nù dìde àìlórò ayé àbí lórúkọ orúkọ ṣiṣẹ́ tèmi sẹ́, àìparun jíjẹ ọbẹ̀ ìjẹba àìnígbóréré àdéhùn ìṣẹ̀bọ̀ láti lọ ṣègbè. Ògo sì jẹ́ tiwọ́ Ọlọ́run rẹ̀. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyè mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyè mi. Títí lè bí ọmọ yìnyín tí mo gbórúkọ rẹ̀ ga, títí lè bí ọmọ tí mo júbà rẹ̀, mo sọ wípé o ṣé o, nítorí pé ní gbogbo ọ̀nà àìnímọ̀ tí ní ògùn bọ́ọ̀nù ògo nípa agbára àrà àtòrò fún àtànú rẹ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó dùn tẹ́nìkan lórí ìdí rẹ̀. Èmi ọmọ ta ìwòsàn ni mi ó sì mọ lékè sáde gbogbo tọkọ mi gbogbo abẹ́rẹ́ tèmi lọ́wọ́. Kò tún sí ìṣòro, kò tún sí ìnira fún mi mọ́ láti mọ ṣeré, láti mọ gbilẹ̀ lógo, láti mọ fọ́ lógo. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé mi mọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyè mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Ògo ni f'Olúwa lókè ọ̀run, Ọlọ́run ayérayé, ẹni tó fún èmi àti ẹ ní ìṣẹ́gun pípé lórí gbogbo ogun adánidúró sójú kan náà, lórí gbogbo ogun afàkókò ẹni ṣòfò, lórí gbogbo ogun mọ́ tayọ mọ́ ṣe rere, lórí gbogbo ogun ajániwálẹ̀ ìtẹ́ pé ọ wá sọ èmi àti ẹ̀jẹ̀ nítorí pé kí ni o, ohun tí inú ògo bọ́ọ̀lù ògo inú ìgbéga bọ́ọ̀lù ẹnu ṣe bó ṣe lè jẹ́ pé kò sí agbára àti ẹ̀mí kan àtijọba kankan àti ẹnikẹ́ni àbí ohunkóhun kan tó tún lè dẹ́nìkẹ́ni wa dúró mọ́ láti mọ tayọ, láti mọ lékè, láti mọ fọ̀ nógo, láti mọ gbilẹ̀ nógo. Ògo ìyẹn láti forúkọ bàbá yẹn èyí fún àṣepé tó ti ṣe wa nínú ayé wa nínú ọ̀sẹ̀ fọ́ọ̀sẹ̀ mìíràn tá a tún ń wọ̀ lọ, ìtẹ́ pé kí ni ó tún ti ṣáájú wa débẹ̀, ó ti ṣáájú wa wọnú rẹ̀ lọ, ó ti palẹ̀ gbogbo tí ṣe bí mọ́, à ń wọnú rẹ̀ lọ láti lọ ṣeré nípa oore ọ̀fẹ́ àti gbogbo agbára rẹ̀. Ògo ni fún alókè ọ̀run fún gbogbo ohun rere tó ṣe inú ayé mi àti ẹ, fún gbogbo rere tó tún mọ̀ ṣe inú ayé mi àti ẹ nígbàgbọ́ ní ọ̀tún rere, nítorí pé ní ọ̀tún ní ọ̀tún ló ń gba gbogbo ògo, ló sì ń jẹ́rìí agbára rẹ̀, yóò sì mọ jẹ́rìí agbára títí láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀gbọ́n ẹ̀ka gbàgbé ọ̀sẹ̀ tí ń bọ̀ ó pé inú rẹ̀ náà láti wọnú ìyìn ọjọ́ 2 èyí tí ó parí oṣù, a sì tún wọnú ìyìn ọjọ́ 3 èyí tó bẹ̀rẹ̀ oṣù. So ẹ jẹ́ ká múra láti yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ wọ̀nyí ní orúkọ Jésù Kristi. Bí a ṣe ń fi àyè sílẹ̀, tí à ń fa àkókò sílẹ̀, àyè tí a sì ń fara wá jìn láti mọ ìyìn Ọlọ́run ní òrè dóòrè ní àwọn àkókò wọ̀nyí, Ọlọ́run nínú agbára àtúnára rẹ̀ ju ìwòye àti ìfojúsùn àti ìrètí ẹnì kọ̀ọ̀kan wa lọ, yóò túbọ̀ mọ gbé wa ga sí, yóò túbọ̀ bùkún wa ṣe. Ìyìn wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo níwájú rẹ̀ yóò mọ̀ jẹ́ tẹ̀wọ́gbà, àwa gàgà mọ̀ jẹ́ tẹ̀wọ́gbà àti òórùn dídùn níwájú rẹ̀. Ìjẹ́ pé kí ni ọ̀pọ̀lọpọ̀ bùkún yóò mọ̀ jẹ́ tiwa, ọ̀pọ̀lọpọ̀ ogun yóò túbọ̀ ṣe fún wa, àní ọ̀pọ̀lọpọ̀ ọ̀tun agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ yóò túbọ̀ mọ̀ kún ayé wa jà tí wa lọ, tí gbogbo ògo sì mọ̀ jẹ́ tirẹ̀ bó ti jẹ́ tirẹ̀ lọ. Ẹnikẹ́ni ò tún ní sí láti lè yọ ẹnikẹ́ni àbí dẹ́nì kankan wa dúró láti mọ̀ ṣeré, láti mọ̀ gbilẹ̀ ní ògo láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ̀ á mọ̀ yìí ká gbàgbé ìjọba ọ̀run. Nígbà tọ́lọ́run gbé ọ̀gá, tọ́lọ́run ṣe lógo, tọ́lọ́run mú ọ̀rọ̀ rẹ̀ kọjá sáyọ̀ kọjá sọ pé tó di alágbára, ìtẹ́ pé kò sí ẹnì kan, kò sí agbára kan, kò sí ẹ̀mí kan, kò sí ohun kan tó lè yọ lẹ́nu mọ́, tó lè dá odó, tó lè mú ọ wálẹ̀ láti inú ògo wá sílẹ̀ lẹ̀, àbí tó lè ba nǹkan rẹ jẹ́ mọ́. Gbọ́, mọ́ gbàgbé wípé kí ni nígbà kan rí o ti jẹ́ ẹrú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. So fún ìdí èyí, mọ kíyèsí ara, mọ kíyèsí ọ̀nà rẹ, mọ kíyèsí ohun gbogbo tó ń bá ṣe, kí Sátánì ọ̀tá òdodo ni kó má bàa ṣe kí ni, kó má bàa ráyè Láti gbé ọ ṣubú nípa ìdùnnú rẹ lórí oríire tọ́lọ́run ṣe fún ọ, nípa ayọ̀ rẹ, nípa oore tọ́lọ́run ṣe nínú ayé rẹ, pàápàá jùlọ nípa àwọn ìgbé ayé tó mọ̀ gbé. So má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ènìyàn kó ṣe máa rí pé kí ni nígbà tí èèyàn bá wà nínú ìṣòro, àbí nígbà tí èèyàn bá wà nínú ogun, àbí tí èèyàn bá wà nínú àwọn ìlàkọjá kan, ìwọ oníwà ni èèyàn máa ń wò. Ṣùgbọ́n kété tí èèyàn bá ti bọ́ nínú ogun àbí ní wàhálà nínú ìdààmú rẹ̀, ìgbà yẹn tó mọ̀ mọ ìwà rẹ̀ gangan. Má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣẹ mọ́ lára. Èyí tí mo ń sọ ni wípé tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, ká dìímù ní kókó di ni wípé kí ni bóun ṣe ń ṣe wá lógo, bí ṣe ń gbé wa, bí ṣe ń bùkún wa ni nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ká mọ rántí òfin rẹ̀, ká mọ rántí àṣẹ rẹ̀, ká mọ rántí ọ̀rọ̀ rẹ̀, ká mọ ṣàṣàrò ọ̀rọ̀ rẹ̀. Má jẹ́ kí ògo tó yọ̀ǹda fún ọ, ire tó yọ̀ǹda fún ọ, kó wá sọ dẹni tẹ́ pé kí ni ò ní ráyè títọ́ Ọlọ́run mọ́, láti mọ kà, láti mọ kọ́kọ́, láti mọ ojú, láti mọ ṣàṣàrò rẹ̀, láti mọ gbàdúrà, láti mọ ṣẹ̀, láti mọ yìn nígbà gbogbo. Má jẹ́ kí ohunkóhun kan kó sọ dẹni tó ṣe kí ni yóò mọ kọ̀yìn sí Ọlọ́run, nítorí pé kí ni kò sí ọ̀nà tí Sátánì àjọba òkùnkùn kò lè gbà láti wọlé sí ẹ̀ lára. So má jẹ́ aláyọ̀ láyọ̀ jù. So ìwọ̀nba ni ẹ mọ́ kọ́ ọ̀rẹ́ mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti máa ń sọ fún àwọn ènìyàn, ìwọ̀nba ni ẹ mọ́ ṣe kí ni ẹ mọ́ kọ́ ọ̀rẹ́ mọ́. Jẹ́ kí Ọlọ́run Jésù àti ẹ̀mọ́, jẹ́ kí wọ́n tó fún ọ láti jẹ́ ọ̀rẹ́. Ìjẹ́ pé kí ni nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ìwọlé ìjáde rẹ, ìwọ wọn náà ni. So àwọn ọ̀rẹ́ á pọ̀ jù nínú ayé yìí. Bíbélì náà ti fìdí rẹ̀ múlẹ̀. Ogun ní kó bá ayé ènìyàn, wàhálà ní dà sínú ayé ènìyàn, ìfòòró ní adé ní mú wọnú ayé ènìyàn, ìjákulẹ̀ ní mú bọ́ wọnú ayé ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ pé kí ni nípasẹ̀ ní Sátánì ti rápá wọnú ayé wọn, tí wọ́n sì ti di ohun ègbé pátápátá kúrò níwájú Ọlọ́run. Àwọn kan sì bẹ jẹ́ pé àǹfààní sì tún bẹ fún wọn láti bọ́ nínú ogun yẹn nípa àánú rẹ̀, ṣùgbọ́n àwọn gangan wọ́n gbọ́dọ̀ wọ́n níṣẹ́ pọ̀ tí wọ́n ṣe nípa jíjà àti nípa ìpinnu tí wọ́n mú wípé àwọn fàṣẹ pátá kúrò ní gbogbo ìdàpọ̀ tí wọ́n ní pẹ̀lú àwọn tí wọ́n mú wọn kúrò níwájú Ọlọ́run ni. Ṣùgbọ́n ó nira fọ́pọ̀lọpọ̀ tí wọ́n sì lè ṣe tí wọ́n tó bá wù wọ́n, tí wọ́n bá mú ìpinnu. Nítorí pé kí ni ẹni tó ṣe lè kò ní wo ní táwọn yóò mọ̀ sọ nípa rẹ̀ àbí táwọn yóò mọ̀ sọ nípa rẹ̀ àti yẹ̀yẹ́ tí wọ́n mọ̀ fi ṣe. Èyí tí tó fi ṣe pàtàkì fún èmi àti ẹ láti mọ̀ béèrè fún ọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mọ́ lójoojúmọ́, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lórí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni láti lè mọ̀ borí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Nítorí pé Sátánì ní bẹ nídìí rẹ̀, Sátánì ní bẹ lẹ́yìn gbogbo nǹkan wọ̀nyí, kì í ṣe lásán. Àwọn èèyàn tó ń wò torí pé kí ni wọ́n mú ọ, wọ́n sa gbogbo pàtì mọ́ kúrò ojú ọ̀nà náà. Àwọn ni wọ́n rí, ẹni tí ń gbénu wọn ò rí, ẹni tí ń gbénu wọn, òun náà ni Sátánì tí ṣe kí ni, tí ń lò wọ́n, tí ń yá àgọ́ ara wọn lò, tí ń yá àwọn náà lò. Nítorí pé àwọn náà wọ́n dilẹ̀ ni, àgọ́ ara wọn dilẹ̀, àwọn náà wọn ò ṣe kí ni, wọn ò múra láti lè ṣe kí ni, láti lè jà, láti bọ́, láti má jẹ́ kí àgọ́ ara wọn, ẹ̀yà ara wọn kankan kó wúlò fún ju bó ti ń ṣe tí ọ̀dà lọ́fà tí Sátánì fi ráyè wọlé sí wọn lára. So àwọn náà wà mọ̀ jẹ́ ẹni tí ó ṣe kí ni, tí wọ́n mọ̀ fogun já èèyàn, tí wọ́n mọ̀ fara nìyàn, tí wọ́n tí ẹni àwọn èèyàn mọ̀ rí wọn gẹ́gẹ́ bí àwọn ní kí ni ogun irọ́ sì ni ẹni tí ń jẹ́ ẹni tí ogun gangan gangan gangan, ẹ̀mí tí ń já èèyàn ló gangan, ó wà nínú ayé wọn, kì í ṣe àwọn gangan. So mọ́ sì gba ohunkóhun kan láàyè. Ìtọ́lọ́run kan sí èmi àti ẹni pé sọ ká ṣọ́ra, kálukú wa ká ṣọ́ra pẹ̀lú àwọn tá a bá ń bá rìn, pẹ̀lú àwọn tá a bá ń bá ṣe lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé kí ni Sátánì kò sí ọ̀nà tó lè gbà. Àwọn ìka ẹni búburú ni kò sí ohun tí wọ́n lè lò, kò sí ọ̀nà tí wọ́n lè gbà láti fòwe sàn, láti fi bá ti yẹn jẹ, láti fi mú yẹn kúrò níwájú Ọlọ́run. Ní orúkọ ti Jésù Kristi, agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí tá a nílò, èyí tí ẹnikẹ́ni nínú òfin ní sọ̀jọ́ bọ́rùn nù, tá a fi ní kúrò níwájú Ọlọ́run, tá a fi ní yasọ́tà àbí yasọ́tà kúrò nínú ìfẹ́ rẹ̀. Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa, Jésù yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa. Wọ́n ti di wà ní àmúre agbára pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Àti èmi àti ẹnì kọ̀ọ̀kan wa tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò àtàwọn táwa níbí báyìí. Ọ̀rọ̀ àgbélébù ó gbà wá pátápátá kó lọ gbòó tí ṣe ibi ẹ búburú àtàwọn ìkànnì gbogbo wa gbogbo. Ọgbọ́n wọn, ìmọ̀ wọn, ète wọn, ó sì dasán, ó dòfo pátápátá ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Bí orúkọ ti Jésù Kristi, àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín, ìyẹn ẹ̀yin àwa tá jọ wà níbí àti ẹ̀yin tẹ́ ń gbọ́ àti tẹ́ ń wò wá, ọ̀rọ̀ àgbélébù Ní orúkọ Jésù Kristi, ó mú gbogbo àwọn ẹni bí ẹni, gbogbo àwọn ìkà ènìyàn ní òkùnkùn ni. Ó mú wọn kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣera wọn nípa ọ̀rọ̀ ara wọn, nípa ọgbọ́n àti ìmọ̀ àti wọn, wọ́n di ẹni ègbé pátápátá. Èmi àti ẹ̀yin a sì di ẹni ìgbàlà pátápátá. Lórí ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa, kò tún sí agbára kàbí ìjọba kàbí ẹnìkan tí ó tún ní pàtàgbára láti yọ wa lẹ́kọ̀ọ́. Gbogbo wọn di ẹni ègbé, ìmọ̀ wọn, ọgbọ́n wọn, àní ó bẹ̀rẹ̀ sí pa wọn gangan run. Àwa a sì di ẹni ìgbàlà pátápátá nípa agbára àti àṣẹ Ọlọ́run, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láé àti láé. A mọ̀ ga sí àsìmọ̀ta lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìfẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó gba ẹnì kọ̀ọ̀kan wa nípa ọ̀rọ̀ àgbélébù. Ó gba ẹnì kọ̀ọ̀kan, ó sì dá ẹnì kọ̀ọ̀kan wa láre. Ẹnì kọ̀ọ̀kan wa a bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, nínú ìgbéga bọ́gà, nínú ìṣeré bọ́nú ìṣe rere. Àní a bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo. Gbogbo rẹ̀ ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Olùrànlọ́wọ́ olóore ará ẹnì kọ̀ọ̀kan wa níbi gbogbo tí wọ́n bẹ̀rẹ̀ sí wúrí náà rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí tọ́ ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lóore. Ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní pọ̀ sínú ògo. Láé àti láéláé, a mọ̀ ga sí àsìmọ́ta oṣù nínú ògo. Ohun kan, agbára kan kì yóò sì láti mú wa wálẹ̀ mọ́. Ẹ̀rí wa ní rere nínú ògo tó ga yóò sì bẹ̀rẹ̀ sí pọ̀ sínú ògo láti mọ ìrọ̀lẹ́ ògo. Ìtẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àyíká kẹ́ni kálukú kó tó mọ ọ̀rọ̀ ohun tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀, àwọn yóò ti mọ bá wa yin Olúwa lógo, yóò ti mọ ẹgbẹ́ nìkọ̀ọ̀kan wa gbé Olúwa ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ńlá dá padà sọ́dọ̀ rẹ, ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà fún títóbi rẹ̀ náà. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni fún orúkọ rẹ láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo jù nínú ayé wa. Nínú ògo tó kọjá, ẹnìkan á bẹ̀rẹ̀ sí ní fọhùn, ẹnìkan á bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ilẹ̀kùn rere ó tún ṣí fún ẹnìkan bó ṣe ṣí lọ, ọ̀nà rere ó tún bọ̀là fún ẹnìkan bó ṣe wà lọ, ẹnikẹ́ni ò tún dààmú, kò tún mọ rárùn oríire kankan mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yá nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè. Ìjọba ọ̀run kò ní dé èèwọ̀ ẹnìkankan wa. Ìrànlọ́wọ́ àti orí tẹ̀mí mímọ́ wa ni, tí í ṣe tọlọ́run alààyè ni, àti ti Jésù Kristi àti tẹ̀mí mímọ́ ni, èyí tí ẹnikẹ́ni ò fi ní yà sọ́tún yà sósì kúrò lójú ọ̀nà Ọlọ́run ni láti lè ṣèjọba ọ̀run. Ẹnìkan kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí, kálukú bẹ̀rẹ̀ sí gbà látọ̀dọ̀ Ọlọ́run alààyè, kálukú bẹ̀rẹ̀ sí gbà látọ̀dọ̀ Jésù Kristi, kálukú bẹ̀rẹ̀ sí gbà látọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́. Láé àti láéláé, àní Sátánì àti ìjọba òkùnkùn tí gbogbo pátá wọn kì yóò ní pàtàkì lórí ẹnìkọ̀ọ̀kan wa láti lè mú wa kùnà ìjọba Ọlọ́run. Ògo yóò sì máa jẹ́ tọ́lọ́run láyé ìgbà gbogbo. Ayọ̀ àti àlàáfíà la fi jọ pàdé níwájú Jésù Kristi ní ìjọba ọ̀run. Nígbà tí Jésù bá padà dé ní orúkọ Jésù, nípasẹ̀ ètè mi àti tiẹ̀, yóò padà bá ìgbàgbọ́ láyé nígbà tí gbogbo ògo sì máa jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè.